Bless Yorùbá wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. One and we stand. Once we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà.
Àbí lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákan ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Màmó Dúpẹ́ Onítìrí, màmó, mo gbé fún ẹ jàre. Ìyáde làǹbà làǹbà làǹbà. Ó mọ̀ gbogbo ọ̀rọ̀ tó ń lọ láti jọ wò ń sìn, táwọn èèyàn ń play fídíò yẹn pé ẹ bó ṣe sọ̀rọ̀ torí bàbá Akíntóyè, ẹ tó bá sọ pé kinní kan ó máa ṣe kinní kan. Ṣùgbọ́n pé mi sọ̀rọ̀ lórí ẹ̀, mo rò pé ó máa jáde, ó máa fèsì. Ẹ èmi ò kì í bẹ̀ wàláì, èmi ò ń bẹ́. Mo mọ̀ pé wàá jáde, wàá fèsì, wàá tún mú irọ́ mi, wàá tún fi borọ́ mọ́lẹ̀ ni. Mo máa ń sọ fáwọn tó bá sọ pé Dúpẹ́ Onítìrí ò ní sọ̀rọ̀ mọ́, mo ní láéláé, ó máa sọ̀rọ̀. Onírọ́ tó bá parọ́ ẹyọ kan, ó rẹ́ láti máa pa irọ́ 1 million just to cover the one tó ti pa yẹn. Onírọ́ ò kí ń gbà pé òun parọ́.
Àgànná bá ti gba degree, ó ti gba BSc lórí irọ́. Láì àwọn fídíò, àwọn voice message máa play fún yìí, máa analyse ẹ̀. Ẹ rí i pé lọ́wọ́ yìí, ó yẹ kí gbogbo wa ká kóra wa jọ báyìí ni ká máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ. Màmú tuale interim government aláì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí pé obìnrin sóbìnrin, ẹ̀ka support ara wa ni, women supporting women, ó dáa bẹ́ẹ̀. Ọlọ́run, mo ready to support Dúpẹ́ Onítìrí if she can change from her ways. Irọ́ ni mi ò like irọ́ láì kí ẹ máa parọ́. Ọlọ́run bá mi pé mi ò like ẹ̀. I don't like, mi ò like irọ́. Why? Let's call a spade a spade. Ẹ má yẹ kí n gbà yín láyè púpọ̀ o, tó máa analyse ọ̀rọ̀ tó sọ o. Báyìí wọn jáde Dúpẹ́ Onítìrí, ó ti fẹ́ ní ara ẹ̀ sọ pé tí kinní kan bàbá Akíntóyè èyí máa ṣe kinní kan. Èmi mọ̀ pé ó máa padà bọ́ ọ̀tà, kò ní bọ́ọ̀tà kẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Màmú, sọ̀rọ̀ sókè.
Ti àwọn tó tún máa ṣùgbọ́n létà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ àwọn èèyàn kan rò wípé bóyá nǹkan tá à ń ṣe yìí, èmi ni ó dálé lórí. Ó ti o, nítorí ọmọ Yorùbá ni o. Ọlọ́run ló gbé kalẹ̀ mi ni.
Ṣé ti gbọ́ bẹ̀ yẹn? Ọlọ́run ló gbé kalẹ̀. Ẹ bá mi mú ẹ̀ dání o. Ẹ bá mi mú pencil àbí biro yín, ẹ jókòó lé nǹkan, àbí kẹ́ fìdílé nǹkan, àbí kẹ́ jókòó lé nǹkan, àbí kẹ́ ẹ ṣáà ṣe any one of the two. Tẹ bá ń drive náà, máa listen sí. Àmọ́ ẹ má jẹun ata o. Analysis yìí, ẹ má jẹun ata tẹ bá fẹ́ gbọ́ o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbẹ̀ ẹ má di omi mẹ́nu. Tẹ bá fẹ́ gbọ́, pé ìyàwó àtàwọn ọmọ kẹjọ gbọ́. Ó ní Ọlọ́run ló gbé kalẹ̀. Ó máa sọ fún yín nísìsiyìí pé Ọlọ́run ló pe òun, Ọlọ́run ló pè kó lè bá bàbá Akíntóyè. Listen.
Nǹkan ayọ̀ Ọlọ́run lò mí ni, kò kí ń ṣe wípé èmi ni mo ní. Gbogbo wa la ní gbogbo nǹkan tó jẹ mọ́ ọmọ gbogbo ọmọ Yorùbá tó ti mo máa ṣe ìrìn àjò yẹn láti bẹ̀rẹ̀ títí débi tá a dé àti nǹkan tá a dúró fún gangan tí mo lè sọ pé ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìní.
Ẹ tó bá mi di number two mú nǹkan tí wọ́n dúró fún, ó lọ́wọ́ padà mọ́ tóun dúró fún. Dúpẹ́ Onítìrí àti mọ́ tó dúró fún báyìí. We all know what we stand for. Ó kàn yẹ pé we learn our lesson in a very hard way. Ọlọ́run, hard way la fi learn lesson wa, ọmọ Yorùbá. Èmi ò dẹ̀ sí lára wọn, because when you came, I was like, "Hey, lele, you have two things in common with Nigeria government, two or three things." The first one ni pé you take religion láti canvas àwọn ọmọ Yorùbá. Ọlọ́run sọ pé Ọlọ́run ló pè mí. You said Ọlọ́run pè ẹ́ kó lọ́jọ́ àwọn Akíntóyè. You said it, kó Ọlọ́run ló pè ẹ́ kó lọ́jọ́ àwọn Akíntóyè. Àti ìdébẹ̀ yẹn. Number two, you take our vulnerability, àbí kí ló máa ń pè? We are vulnerable. We want to leave Nigeria by all means. We just want to leave. Ìyà yìí pọ̀, wọ́n ń jí wa gbé. That is why Nigeria, Yorùbá fall mugun to your hand. Sọ̀rọ̀.
Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìní, a ṣe máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá àti ẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà?
Àti mọ̀.
Àwọn tí wọ́n ní àgbà ńlé àbí tí wọ́n ní fọ́ọ̀tà àgbàlagbà nínú ilé.
Àwọn bí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Mo nínú ọlá Ramon Jẹ̀lílì tó pe rẹ̀ láàfà, àtàwọn àwọn wèrè sákù wọn tó kù tí wọn ò ní fọ́tò àgbà ńlé, àwọn ọmọ tí wọn ò rí ìyá gidi bí wọn, tí bàbá wọn ò sunwọ̀n, tí ò ṣe é rí, tó padà kó jọ kó máa bú bàbá Bánjí Akíntóyè. Ò ní jẹ tán, alájẹ ń gbọ́.
Àbí tí wọn ò ní àgbàlagbà níran wọn, wọn á gbé ẹnu wọn, wọn á máa sọ ìsọkúsọ, wọn á máa sọ̀rọ̀ tí ò yẹ kó wọn máa sọ sí bàbá wa Bánjí Akíntóyè. Bàbá ni wọn o.
Ó ní bàbá wa, bàbá was bàbá wa then. Ó yẹ ká túdìí òfin kókò. There might be something you want from bàbá and bàbá kọ̀ láti fún ẹ ní nǹkan yẹn. Maybe, who knows, bóyá o ready àti tà wá and bàbá refused to comply with you. Ní ọ̀tá yẹn lógún yẹn ló ṣe tóbi tó báyìí. Sọ̀rọ̀, Dúpẹ́.
Bàbá ni wọ́n.
Bàbá ni wọ́n.
Pé bàbá ni wọ́n.
Bàbá ni wọ́n.
Gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá ti ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní wọ́n fẹ́ wọ́n kọ̀.
Yes, we are ready to gbà wọlé gbogbo anything, gbogbo ọ̀nà kọ́nà tí ọ̀tá wa ti ń gbé wá fún Bàbá Akíntóyè. We, wàláì, we are ready to gbà wọlé. A máa gbà wọlé, ẹ fẹ́ ẹ kọ̀.
We are here and we go gbáwọlẹ̀ for una. Sọ̀rọ̀.
Bàbá Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, àwọn ọdún sáré lọ o.
Àṣẹ, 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 àṣẹ ilẹ̀, àṣẹ Èdùmàrè. Ọmọ yẹn sọ fẹ́yìn gullible followers, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tẹ́ bàbá should go and resign, bàbá should go and kíníkan kíníkan. Mo sọ fún yín wípé àwọn people yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Àṣẹ o. Gbogbo ẹni tẹ́ pàpẹ́ fẹ́fẹ́ lómi ìrọ́pọ̀ bá Akíntóyè kó lọ jòkó. Dúpẹ́ Ọlọ́run pè nísìn. Nígbà tí Dúpẹ́ jáde jọ kìnìún àná tó yẹ Ọlọ́run pè òun kóun lọ bá bàbá Bánjí Akíntóyè, kóun lọ darapọ̀ mọ́ Sunday Igboho. Ṣé Ọlọ́run yẹn ó lọ tramadol gbà yẹn? Ṣé Ọlọ́run tiẹ̀? Because I don't know the kind Ọlọ́run tó ń sìn. Ọlọ́run tó ń ṣẹnu méjì lòun ń sìn. Ọlọ́run pè ní 2015 kó lọ sí Lagos State, kó lọ jẹ governor, kó tún Lagos State ṣe. Now Ọlọ́run disappointed her. That same Ọlọ́run ọba tí wọ́n á pè é wípé Dúpẹ́ o, lọ darapọ̀ mọ́ bàbá Akíntóyè o àti Sunday Igboho, àbí? Now Ọlọ́run yẹn ò mọ̀ pé bàbá Akíntóyè wípé ẹni òkùnkùn ni. Ṣé Ọlọ́run ò sọ fún Dúpẹ́ pé bàbá Akíntóyè ẹni tó máa rí màálù mọ́lẹ̀ ni? Wọ́n ní Ọlọ́run ọba, ọba tó rí àná, ọba tó rí èní, ọba tó mọjọ́ ọ̀la. Sọ Ọlọ́run Dúpẹ́ ò mọ̀, kò mọjọ́ ọ̀la. If you say because kò mọ̀ wípé bàbá máa padà máa rí màálù mọ́lẹ̀, definitely Ọlọ́run Dúpẹ́ kò máa rí tomorrow. The Almighty Elédùmarè saw yesterday. The same Elédùmarè is seeing today and he has saw tomorrow. Stop deceiving us. Oh, Ọlọ́run onírọ́ ló ń sìn. Change that Ọlọ́run. It's better kí ọ̀nà máa pa màálù, ó máa better.
Asáré akọ́jú wọ sáré lọ. Nítorí bàbá.
Àṣẹ, àṣẹ. Gbẹngẹgbẹ tó bá ti pé bàbá ò ní ṣe asáré akánjú wọ sáré lọ. Àṣẹ Èdùmàrè. Bó ti wí ló máa rí. Èè Dúpẹ́, bó ti wí ló máa rí. Bó ti wí ló máa rí. Dúpẹ́, èè bó ti wí ló máa rí. Èyí owó yẹn àárọ̀ ti rọ̀ mọ́. Bó ti wí ló máa rí. O ò lè dá wa lágbónú. Sọ̀rọ̀ sókè.
Nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pé gan? Èèyàn mélòó la rí pé? Púpọ̀ náà àwọn tẹ̀lé sọ́kẹ́ lè rí pé àwọn náà dá. Tọ́ bá ṣe wájú wá ṣẹ̀yìn. Tọ́ bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn á máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni tó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ rí. Ká ti débẹ̀.
Àṣẹ.
Àwọn
Àṣẹ, àṣẹ. Gbogbo tó bá wẹ́ níbọ̀dì kó fẹnu ara ẹ̀ sọ. Bàbá Akíntóyè ló máa gbé adélẹ̀ lérí. Adẹ̀ ti débẹ̀. Àwọn tí wọ́n ní fọ́tò àgbà ńlé, àwọn bímọ nínú ọlá tó yẹ kó ya wèrè, tí wọn ò ní fọ́tò àgbà ńlé, tí wọ́n bú bàbá Akíntóyè ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ̀. Now you are here to debunk it. Debunk ẹ̀ ọ̀gàn ni mo wá dúró lé.
Mọ̀ pé rọ ni. Tó bá dẹ̀ dúró tìyàn, gbogbo ọkàn ni máa fi dúró tiẹ̀. Gbogbo ọ̀nà tó fi ń ba bàbá yẹn jẹ́ ní ìgbà yẹn yóò gbà. Mò ń jà ní. Mò ń jà gidi ni. Bí a ẹ tó dúró tán yìí, kí ló dé tẹ̀ ń wá ìṣùgbẹ́ àṣà àwọn yẹn ti rí tán.
Ìyá tó bá dúró tìyàn, gbogbo ọ̀nà ló máa fi ń dúró tìyàn. Bébí náà ṣe máa ń ṣe nìyẹn. If I am with you, I will be. Remember when I was with Ṣóyẹ kó rí bẹ́ẹ̀? Even alára kan, oníkàtàkàtà kan, ó ní you are working for Dúpẹ́ Onítìrí. Ṣèbí Dúpẹ́ Onítìrí náà ṣiṣẹ́ fún àwa mọ̀. No, tẹ́mi bá dúró tìyàn, máa dúró tì pẹ́ mi ń ṣe iyèméjì pẹ̀lú èèyàn. Àwọn tó bí mi ò fi kọ́ mi. When I was with ẹ̀hún Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, not until she came out and said aláwọn màálù. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ never knew I know pé ìké ló wà lẹ́yìn òun. Màá sọ̀rọ̀ sí lágbájá. Ṣé òwò tí mo tó wà lẹ́nu onítọ̀hún ni? Àṣírí lágbájá wà lọ́wọ́ mi. Ṣé o mọ tó jẹ́ àṣírí tiẹ̀ ni? Ṣó yẹ kó rí bí ọmọ pé mi mọ̀ pé ìkèlè wà níwájú eyín òun before she came out and called me aláwọn màálù? Gbàtí mo lè jù fún gbọ̀ngbà ẹ̀, ṣé pé keep ẹni quiet? Tó bá sọ mí, màá tún sọ mí tí ò dá lára ẹ̀. Artificial pọ̀ lára. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? You see, she kept mute and quiet. If she come again, máa expose tó jẹ́ expose lára ẹ̀. You say when you are with someone, you will be with that person. Fine. The same way tèmi náà máa ń ṣe. Tó ń bàbá Akíntóyè, ẹ support bàbá Akíntóyè, fine. But remember you said Ọlọ́run ló ní kó lọ darapọ̀ mọ́ bàbá Akíntóyè. Ṣé Ọlọ́run yẹn ò mọ̀ pé irọ́ bàbá Akíntóyè ń pa ni?
Ọlọ́run yẹn ò fi hàn ẹ́ wípé àwọn tó sọ pé Bàbá Akíntóyè ń parọ́, ipò tó ni wọ́n ń sọ. Stop deceiving us. Kó ìlà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. We are in the 21st century. Ah yes, we are all religious, but prove it fún wa pé Ọlọ́run ọba yẹn, ìgbà tó sọ fẹ́ pé bàbá lọ́dà kan bàbá Akíntóyè o, Ọlọ́run yẹn ti fa tramadol abómúgbó orí bẹ́rì. We serve the Almighty Elédùmarè, Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run lọ, tó rí àná, tó rí èmi, tó tún rí ọ̀la. Sọ̀rọ̀, Dúpẹ́.
Àṣà yẹn torí tán, ẹ̀mí ò rí àlékún wípé bóyá ẹ kò sí kankan lẹ̀ wọn ní káwọn. Èmi ò rí àṣàlékún. Èmi kàn rò ní pé ókè tó bá yá gbogbo ẹ̀ jẹ́ ká máa ṣe bó bá ṣe gbé gbèsè, gbogbo ọmọ Yorùbá ló ń ṣe.
So ìwọ ò rí. Definitely ìwọ ló rán rẹ, Ọlọ́run kọ́ ló rán ẹ, ìwọ ló rán rẹ wá. If you can't see it, ọlọ́run kílẹ̀ tó sọ fún wa pé Ọlọ́run ò rí? You said ìwọ ò rí. Definitely ìwọ ló rán rẹ, Ọlọ́run kọ́ ló rán ẹ, Dúpẹ́.
Lọ́nà yìí pé ó wà delinquent nítorí ìrìn àjò táwọn fẹ́ rìn ni. Gbogbo àwọn tó dìde gbà yẹn pé àwọn bá bàbá ìjà àwọn jà o. Ṣé Madam Sade or something like that tó ṣe press conference tó ní wọ́n jí owó àwọn jà ìhà, mo ní Ọlọ́run o, kábíyèsí o. Kí ló dé? Kò tó ní ìtọ́nà fi ṣe. Mo dákẹ́. Mo rí ẹ̀rí yẹn. Mo sọ fáwọn bá ti fi pọ́nmọ́ Yorùbá lára. Ọlọ́run o. Àtọ̀hún yẹn náà mo tún máa ti bẹ̀rẹ̀ ìgbà.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o yìí náà ni Ọlọ́run that did not show you Baba Akintoye is a thief.
Ìdẹ̀jà mo mọ̀ tí mo dẹ̀ ṣe. Mo sọ fáwọn èèyàn ike, especially number two, aṣọ tí number one. Ìgbà tí mo rí pé bó ṣe rí nìyẹn, mo padà lọ síwájú Ọlọ́run, mo lọ bẹ̀ Ọlọ́run. Mo ní gbogbo ọ̀nà tí bá ti fi ṣe àdúrà fún ọkùnrin, mo ló yá ẹ̀ka wájú ọmọ aláyé mo ti sọ̀rọ̀ yìí, wájú Ọlọ́run dẹ̀ ni mo ti sọ̀rọ̀ yìí. Mo ní ẹni bá padà àdúrà ẹnu.
Dúpẹ́ wà ní sọ Ọlọ́run di tọ́ yìí o. You ṣàdúrà níwájú Ọlọ́run, Ọlọ́run fàṣẹ sí. Now you now go back to iwájú Ọlọ́run, bó la àdírẹ́sì ilé Ọlọ́run tó ti ń lọ bá and said, "Ọlọ́run o, gbàdúrà tí mo ti ṣe fún àwọn bàbá yìí, bá mi gbé padà, kádùrà mi má ṣẹ mọ́ lórí wọn." Ọ̀rọ̀ àkọ́sọ Ọlọ́run bá máa ń gbọ́. You said it and the ayé say amen to it. Sọ̀rọ̀.
Gbogbo ṣẹ́nu ayé wọn mọ́. Anybody lè máa ṣàdúrà fún wọn, ṣùgbọ́n mo mọ orí sọ́nà fún mi nípa pé kí n ṣàdúrà. Mo withdraw ẹ̀ pátápátá, mo withdraw ẹ̀. Ìgbà tí màá fi rí.
Ìyá aládùúrà tọ́lọ́run fún lóore láti máa ṣàdúrà, jọ Dúpẹ́, má bínú, bá wa ṣe àdúrà. Àdúrà tẹ̀mí fẹ́ bẹ̀ kó bá wa ṣe ni pé on the 29 náà máa swear in Tinubu, May 29. Wọ́n wá ṣe àdúrà yẹn, because tó bá ṣe àdúrà yẹn, kí ẹ gba ilẹ̀ Yorùbá, kí àwọn interim yẹn, kí wọ́n dúró, àwọn kìíní kò lọ́fíìsì, àwọn gómìnà kò lọ́fíìsì, kí ẹ jókòó síbẹ̀ kó o di president ilẹ̀ Yorùbá before May 29. Ah, àwa ò ní kù. Bí wọn bá ní ká kú, á sáré wọ sàárè sùn ni. Bẹ́ẹ̀ ni, bí wọn bá ní ká ṣàárẹ̀, gbogbo tó bá dùn mọ́ nínú, Ọlọ́run á fi di. Àwa ò ní kánjú kú, àdẹ̀ ní ṣàárẹ̀. If you don't become president of Yoruba land and your interim did not go occupy the offices of the governors before May 29, tó má fi lè swear ní Tinubu, onírọ́ burúkú, ó láwọn UN tí wọ́n rí tó wá sí Nàìjíríà. Àdúpẹ́, ò ní gbádùn. Ó láwọn UN tó wá sí Nàìjíríà, ó nítorí interim ẹ̀ ní. Ah, máa ṣe play next show, mo máa play ẹ̀ fún yín next show. The best ni pé before May 29 kò di president ilẹ̀ Yorùbá.
Number two, mo ti rí times fún number two, but mo ignore ẹ̀ torí ìfẹ́ tí mo ní sí brother mi tó wà jẹ́ pa, mo ignore ẹ̀. So ìgbà tí màá wá fi rí finally, mo láti lọ gba àwọn ọjọ́ 3 láti bẹ̀ Ọlọ́run pé nǹkan tí mo pé mo rí, wọ́n tún sọ fún mi, mo gbọ́, wọ́n sọ fún mi, but mi ò, mo ń kọ́ mi, mo yẹra kó. Ẹ̀mí tún sọ fún mi direct fúnra mi, mo tún ṣe yẹra kó bá kò lè rí kó ta tó ṣe ṣe ṣáà pé ẹni tí Ọlọ́run fún opportunity báyìí ìpè kó ń ṣe.
Ṣe gbọ́? Òun rí, òun ò rí dáadáa. Definitely ìran bàràbàrà ló ń rí, ìran bàlàbàlà ó ní ìran ẹ. Ọlọ́run ọba ló nímọ̀ jù. So definitely bẹ́ẹ̀ bàbá Akíntóyè jalè tó ń rí yẹn gan, bóyá màálù dúdú tó ń rí yẹn gan, bóyá ìran bàlàbàlà, bóyá òun ló ń rí, bóyá ìran bàlàbàlà ó ní màálù dúdú tó ń rí yẹn gan, because bàbá Adédìran tó ń sọ̀rọ̀ fún ẹ, bóyá ìran bàlàbàlà lẹ́jọ́ ń rí. Kó má ìpẹ́ ti fa nǹkan, ó ti fa nǹkan kó tó rí nà.
Kókó ní new life ìgbà ìpè tó bẹ̀ dájọ́ tí nǹkan tó le tó bá ṣe ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀, èmi ò mọ̀. Ìgbà tí máa rí, mo padà lọ bí Ọlọ́run ni. Ó ti dijọ́ 3 mo fi bí Ọlọ́run ìpè, Ọlọ́run dárí jì mí, ó dẹ̀ ti fi kíní, ó ti fi yé mi, ó fi hàn mí o. Àgbà mi, àwọn èèyàn máa ń rò pé.
Ẹ bá mi mú bẹ̀yẹn dání. So Dúpẹ́, ìwọ lè lọ bẹ̀ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olóò bẹ̀ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀, whereas ọlọ́mọ Yorùbá ṣẹ̀, olóòní dáríjì wọn. You see, àṣé kò séèyàn Ọlọ́run, àṣé ẹnìkankan ò mọ́ níwájú Ọlọ́run ọba, àṣé ò kì í ṣe saint. You see, ó lọ bẹ̀ Ọlọ́run fún 3 days kọ́lọ́run dáríjì ẹ̀, and you said Bàbá Akíntóyè ṣe ẹ̀, ṣùgbọ́n ò ní dáríjì wọn. Gbogbo àwọn Yorùbá tí wọ́n ti ń ṣẹ̀, orúkọ gbogbo wà nínú list, wọ́n máa jẹ̀yà. Then why tí wọ́n lọ bẹ̀ Ọlọ́run? Ta lè nìyàn Ọlọ́run o wá fún ẹ̀yin mùmú, ẹ̀yin morons, ẹ̀yin mugun? Bàbá sọ pé bàbá ogun tá a rí lára bàbá òkùnkùn ní kò sí kìíní kan, òkùnkùn ní bàbá ò sínú mọ́lẹ̀. Ìyá yín tó wà nù mọ́lẹ̀ now said she is a sinner, and she went behind the curtain láti lọ bẹ̀ Ọlọ́run ẹ̀, but ó confess ẹ̀ yìí pé òun lòun mọ́jù láyé. Only the Almighty Elédùmarè is the omnipotent, omniscience, the I am that I am, ọba tí ò pé méjì. Ah! Àwọn mùsùlùmí káre, wọ́n ní àsọfíù, ọba tó mọ́, Ọlọ́run alágbára tó mọ́ bí ìrì òwúrọ̀, tí ìrì òwúrọ̀ bá sẹ̀, the morning dew. Ọlọ́run nìkan ló mọ́ bí omi odò tó ń ṣàn, tó funfun ju ẹ̀gbọ̀n òwú lọ. Now, most yín, ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run ọba. Most yín ti kùnà ògo Ọlọ́run ọba. Most yín ti fi Dúpẹ́ Onítìrí sí position Ọlọ́run ọba nínú ọkàn yín. You failed your God by putting Onítìrí sí àyè ọba tó ní ayé, tó ní ọ̀run. Ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹni tí ẹ gbójú okùn lé, ó ní ó jẹ́ ní àgbà yìí o. Ẹni tẹ́ believe pé òun ló mọ́jú yìí ló sọ fún yín pé ní kọ́nà òun rí i pé Ọlọ́run ọba tọ́lọ́run bá ń rán òun, òun òṣìṣẹ́ yẹn, òun lọ bẹ̀ Ọlọ́run. Even àwọn ànábì Ọlọ́run, wọ́n ṣe Ọlọ́run, wọ́n bẹ̀ Ọlọ́run. Ànábì Daoud aleyhi salatu wa salam, ó ṣe ṣìnà, ó bẹ̀ Ọlọ́run. Ànábì Sulaiman, the same thing. Ànábì Yunus, Joshua aleyhi salatu wa salam, ó ṣe Ọlọ́run. Ta ni ó mọ́? Kò sẹ́ni tó mọ́. If all these ànábì, the prophets, are not must, how do you expect Onítìrí Dúpẹ́ to be 100% more? How do you expect that? Most yín lè máa nídìí. Ìyá yín sọ pé òun ṣe 3 days fasting láti tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Most yín, ẹ ṣe 99 times 99 days prayer fasting, front and back. Ẹ ní ìdíkẹ́ lọ ṣe fasting, dry fasting. Tára bá ní kẹfomi wọn kó lè bá di wet fasting. Ẹ ráyè yín lóde. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè máa rí ẹni tú jẹ bí iṣu. You see your life? You see what happened to you? Ẹ̀yin gàngànṣú, sọ̀rọ̀ jàre, ìyá wọn, mọ̀mọ́ wọn.
Kí ló dé ó ṣe ó wà overprotective? Yes, ìrìnàjò ọmọ Yorùbá ṣe pàtàkì sí mi. But so anything tí bá rí àbí tí bá mọ̀ tó lè fẹ́ affect, mi ò ní gbà o. Láì pẹ́ ọdún yìí, àwọn èèyàn ní mi ò bú anybody, mo ṣàlàyé ọ̀rọ̀ ni.
Ah ah, yé lamba, ah, lamba burúkú leléyìí. Mọ̀mọ́, ìwọ ò bú anybody, ò ń ṣàlàyé ni. Ládùúgbò èpè tó ń ṣe yẹn, ó pé mi play èpè ẹ because mi fẹ́ máa play èpè ẹ. Àríkọ́ ó wà ńlẹ̀, èpè yẹn pọ̀. Ó mo ṣe ń bi ẹ pé ṣé o máa gbé Colorado, ṣé ìjẹ́ pé o máa ń mú nǹkan now, ó máa ń parọ́. Women support women. Ó yẹ kí n support yẹ, but irọ́ tó máa ń pa yìí pọ̀. Tí ò bá sírọ́ ni, I will have support you gẹ́gẹ́ bí obìnrin. Now, You are saying o ò bú anybody, ò ń ṣàlàyé ni. Pẹ̀lú àdúrà èpè yẹn, pẹ̀lú táwọn ọmọ ẹ̀ ń sọ, bí wò bá bú anybody, ah, ó ti yé mi, ó ẹ̀ṣẹ̀ yé mi ni. Mo sọ fẹ́yìn tẹ̀ǹtẹ̀lé, mo ló máa padà di ẹrù yẹn lóyún lórí ni. Now she's trying to clear herself ipe òun ò bú anybody, òun ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹni tó bá sì gbọ́n tó sọ ẹ̀ tẹ́lẹ̀, á believe pé woman yìí dẹ̀ dáa, kò bú anybody lóòótọ́ o, ó ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. But ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Everybody ló rí ìdí tiẹ̀, everybody ló ń woṣù ẹ̀, àtẹ̀yìn mùmú tó kù, gbogbo ayé ló ń rí yín ibi tẹ́ ti ń bú àwọn èèyàn. Now she cleared herself wípé òun ò bú anybody o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Jẹ̀lílì oníṣó àtàwọn wèrè tó kù ni wọ́n ń bú àwọn àgbàlagbà, ni wọ́n ń bú ọmọ Yorùbá. Ó ti wà ní record. Dúpẹ́ ò bú anybody, ẹ̀yin wèrè tó kù lẹ̀ ń búyàn. Ẹ ti ráyè yín lóde sìn, ṣe ráyè yín bí? Ṣe ráyè yín bí? Ẹ̀yin tẹ́ ẹ sọra yín dọmọ orogùn tó ń torí bomi gbóná o, ẹ̀ ráyè yín bí? Ẹ̀ ráyè yín bí? Dúpẹ́ ti clear rẹ̀. Ẹ̀ ráyè yín bí? Ẹ̀yin tẹ́ ẹ sọra yín dọmọ orogùn tó ń torí bomi gbóná o, ẹ̀ ráyè yín bí? Ṣé ẹ ti ráyè yín lóde? Ẹ̀yin ọmọ orogùn tẹ́ ẹ sọra yín, tẹ́ torí ara yín bomi gbóná, ṣé ráyè yín lóde? Báyé yín ti padà yẹ̀ nìyẹn, padà rún fún yín. Sọ̀rọ̀ jàre.
2023, mo mọ impact ẹ̀. Àwọn fúnra wọn fúnra wọn ṣẹlẹ̀ máa mọ̀ torí kí náà mọ̀ gan nípa ogun kan tá à ń sọ yìí. Ọmọ wa láti sọ àwọn ọ̀rọ̀ mélòó kan ni, ẹ má bínú, ẹjọ́. Àwọn Promote ẹ̀, àwọn gbé, àwọn promote ẹ̀.
Àbí?
Tí ó bá sáwọn ní ẹ kò lè ṣe Yorùbá Nation, tí ó bá sáwọn ní ìjẹ́ mọ́ mẹ́ni.
Tí ò bá sí bàbá Akíntóyè, ìwọ fúnra rẹ̀ ló fẹ́ ní ara ẹ̀ sọ. Ó ní bàbá Akíntóyè lọ́ọ̀ ni kò lọ bá. Tí ò bá sí Ọmọlúkà tó lọ sọ́dọ̀ ẹ̀ ni, ta ló máa polówó ẹ̀? Ta lẹ́ tó máa polówó ẹ̀? Ṣé media ẹ̀yẹ́ lè dá polówó ẹ̀ káyé gbọ́ ẹ̀? Ọ̀dẹ́pọ̀ àwọn náà máa gbọ̀n ni. They want people to come to their platform. I am not talking about Ọmọlúkà. Ọmọlúkà kò ṣe mistake nígbà yẹn láti introduce ẹ sí Yorùbá people. Ìwọ ló sọ oore di bímọ lọ́wọ́. But when you came, ó yẹ kí àwọn èèyàn scan ẹ. Ta ni ẹ? They just know ìyàwó Abíọ́lá. Where are you coming from? Ó pè mí gbé wá sí platform mi, bí gbé èèyàn kan wá sí platform mi, because number one, where are you coming from? Kí ni impact yẹ ní Nàìjíríà generally? Kí ni impact yẹ nílẹ̀ Yorùbá? Kí ló ti ṣe rí? Kí ló ti jẹ́ rí? Ìwà wo ló ti wù rí? Kí lè pẹ́ school mélòó ló ti kọ́? Humanity, ọ̀nà mélòó ló ti dá sí humanity nínú ìjàgbára yìí? Kó tó dì sí wọ́n ti ń jà fún Yorùbá Nation. Kí ni tó ti ṣe? Àwọn wo ni mọ̀lẹ́bí ẹ̀? Irú ọkọ wo ló fẹ́? Kí làwọn ọmọ ẹ̀? Wọ́n kọ̀. Yes, vulnerability ni wọ́n máa ń pè, because we are vulnerable then. Afẹ́ kò nílẹ̀, aṣáfẹ́ lọ ni, aṣáfẹ́ lọ ni. The same way nǹkan tí wàtá APC tẹ́ ní nǹkan mọ̀ ló pọ̀. The same way APC deceive us pé irọ́ o, ẹ lé Buhari lọ o, ẹ gbé Jonathan wá o, ẹ lé Jonathan lọ o, ẹ gbé Buhari wá o, lè jẹ́ ìṣìṣọ́. The same way táwọn èèyàn ń gbọ̀n nígbà yẹn tí wọ́n lé Jonathan lọ, tí wọ́n wá gbé Buhari wá. Ṣe pé wàtá APC, the same thing lẹ́ni in common.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀ ṣá, torí gbàgbé tó bá ṣe àpèjúwe, mo máa ń wọ̀ pé à ṣé èmi náà lọ́ọ́ ṣàjúwe náà ṣá. Ọlọ́run ọba tó tóbi ò, kábíyèsí, ó da kọ́ kùnà, ó da kọ́ ṣìnà. Bí ìbá sáwọn ni wọn ò ní ṣe kíní kan Yorùbá Nation. Àkọ́kọ́, mo fẹ́ sọ àṣírí kan fún wọn wípé each one of them tó stumble either by accident or whatever way tó fi wọ Yorùbá Nation, tó láwọn media fún Yorùbá Nation. Àkọ́kọ́, yẹ kó rántí wípé ọmọ Yorùbá gbogbo ló pè wọ́n, ọmọ Yorùbá ló sọ àwọn tó betray ni mo sọ, ọmọ Yorùbá ló pè wọ́n dìde. Ẹ̀rí pé most àwọn tí wọ́n betray, àwọn tí wọ́n dúró tán ni látilẹ̀, wọ́n tó dúró látilẹ̀.
Ṣó tí rí ọmọ Yorùbá, àwa la gbéra wa. Yorùbá ló gbé media, media ló wá gbé wọ̀. Àwọn ni wọ́n betray. Ṣó wà nínú àṣà àti ṣe Yorùbá kọ́mọdé máa bú àgbàlagbà? Ó bọ́ta mú bàbá Bánjí Akíntóyè, ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ẹ̀, ó mú bàbá Bánjí Akíntóyè.
Àwọn wèrè kan lọ sọ́jà kí náà máa pè wọlé Sunday Igboho. Ayé yín máa yẹ̀ ni, ayé yín ó máa yẹ̀ ni. A ò ní lajú kalẹ̀ kẹ́ máa bá bàbá Banji Akíntóyè tí yín máa rún ni. Ó yá, sọ̀rọ̀.
Tí wọ́n tó jẹ́ pé wọ́n rin ọ̀nà Yorùbá yẹn, wọ́n gbé sọ́kàn, wọ́n ṣe láàrin ara wọn fúnra wọn. Ẹ̀rí pé àwọn bí àwọn sísá gbogbo wọn bẹ́ẹ̀, ẹ̀rí pé àwọn tó dúró tó àníyàn ṣiṣẹ́.
Àwọn sister nìkan kan, àwọn sister nìkan náà dúró tán lẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ ògbọ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Ṣe tí ṣe lè mo lè ṣe lè wọ́n rí opportunity bẹ̀ ṣe rí a lot of them tó ń dalẹ̀ ọmọ Yorùbá, wọn mọ̀ nǹkan táwọn ṣe. Àkọ́kọ́, ẹ̀mí Ọlọ́run sọ fún mi, ó ní
Ẹ̀mí Ọlọ́run yìí náà làgbà kó ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀.
Wípé òun fẹ́ fún wọn ní ààyè, opportunity láti ṣe nǹkan tó dáa nínú ayé wọn. Ìrìn àjò tó fẹ́ rìn yìí, ó ní wọn ò ní mọ̀ pé final ìrìn àjò ni nǹkan tó máa ṣẹlẹ̀ nígbèsí ayé wọn. Nítorí ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá yìí, òun Ọlọ́run lòun rìn, òun máa dájọ́ fún ọ. Ẹni rẹ̀ òun máa dájọ́ rẹ̀, ẹ tó bá rìn níbi òun ní forgive, òun máa dájọ́ ibi fún ọ. Wọ́n rò pé wọ́n mọ̀ wọ́n, wọ́n mọ̀ wọ́n jù. Record wọn dẹ̀ wà lọ, evidence wà lọ́wọ́. Wọ́n bá bímọ dáa, káwọn tiẹ̀ kọ́ wọ́n.
Ibi tí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀mí Dúpẹ́, wọ́n wò bí àwọn ọmọ wọn, wọ́n mọ̀ wọn. Tó bá di ẹni tẹ́ ń wo show, tẹ́ ń wò mí, tí Dúpẹ́ bá ṣe mistake, tó bá di olórí ilẹ̀ Yorùbá, kí lẹ rò pé máa ṣẹlẹ̀? Dúpẹ́ á pààyàn ju Àbáṣà lọ. Ẹni ìbọn tó bá ti sọ̀rọ̀ báyìí, you see, o ò tí ì débẹ̀. Èmi ò bá tẹ̀lé ẹ, kódà mo bá polongo fún àwọn èèyàn pé ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ campaign fún Dúpẹ́ Onítìrí. Èmi kò lágílíntì tí n bá pe platform lé gbogbo wa o, yẹ dídí ẹ̀yin obìnrin o, ẹ jẹ́ campaign ká tẹ̀lé Dúpẹ́ Onítìrí with good evidence or àbí evidences. Wàláì Dúpẹ́, àwọn èèyàn á tẹ̀lé ẹ. With good evidence, Dúpẹ́, àwọn èèyàn á tẹ̀lé ẹ. Wàláì tàláì, Ọlọ́run ọba. Mo fọlọ́run bá ṣẹ̀rí. With good evidence tí má gbé fáwọn èèyàn, people will follow you. Now, evidence wo la fẹ́ gbé fún àwọn èèyàn láti tẹ̀lé ẹ? Kí ni evidence la fẹ́ provide fún àwọn èèyàn láti tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ, láti gẹ́gẹ́ bí obìnrin? Ó kùnà, ó bójú àwọn obìnrin jẹ́. You are a failure. Obìnrin gidi, abiyamọ àtàtàkùn sọ pé lágbájá ṣẹ̀ mí, orúkọ wọn, Ọlọ́run mi ò, wọ́n rò bóyá àwọn èèyàn mọ̀ wọ́n ni, àwọn èèyàn mọ̀ wọ́n, orúkọ wọn ti wà ńlẹ̀. Abiyamọ gidi, abiyamọ àlùbáríkà, abiyamọ àtàtà kò kí ń sọ ohun tó sọ lẹ́nu yẹn. Wọ́n nínú tó bá gba ọmọ, ó yẹ kó gba ọ̀rọ̀. Dúpẹ́, inú tiẹ̀ ò gbọ́ ọmọ dípò tó máa gbọ̀rọ̀. Inú ẹ̀ le jù, inú burúkú, wàláì ògùn òṣì ni. Tí èèyàn bá ti le jù, wọ́n padà ń tàyàn lóṣì ni. Ó ṣe ẹni ire. So you want us láti gbà ẹ́ gbọ́, láti believe in your stupidity, láti wò pé èèyàn gidi ni ẹ́? You want us to put us in bondage again? Tí ẹ á burú ju ti Boko Haram lọ. Ọlọ́run mọ̀ọ́mọ̀ àtorí ìkànṣe kan lọ́lọ́run. Ọlọ́run mọ̀ọ́mọ̀ má jẹ́ kí Yorùbá Nation bọ́ sí 2022 ni. Kì í ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. Fúnra fúnra Ọlọ́run ọba ni ò jẹ́ kí Yorùbá Nation bọ́ sí ní 2022. Ọlọ́run bá mọ̀ pé kì í ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, Yorùbá Nation ní bọ́ sí. Now, Dúpẹ́, look at me, tell me, irú Ọlọ́run tó ń sìn tó sọ pé tẹ́nìkan bá ti ṣẹ́ báyìí, àfi kórúkọ ẹ̀ wà ńlẹ̀, orúkọ wọn ti wà ńlẹ̀, wọ́n bá àwọn èèyàn mọ̀ wọ́n ni, àwọn èèyàn mọ̀ wọ́n. I know. Ẹ̀yin tẹ́ ń wò mí, nọ́mbà wo lórúkọ Yorùbá Wuyì máa wà lọ́dọ̀ Dúpẹ́ nínú list Dúpẹ́? Tí n bá sí number one, máa wà láàrin number 1 to 5.
Because I tackle you and I will continue tackling you until tó bá yé fi irọ́ burọ́ mọ́lẹ̀, tó bá gbé irọ́ tì, tó di òtítọ́ mú. Yes, kò sẹ́ni tí ò kì í ṣe. And bàbá yìí saying, "O ò ṣẹ̀ mí, Dúpẹ́ ọmọ mi, ẹ bá mi wá Dúpẹ́ ọmọ mi, Dúpẹ́ ò ṣẹ̀ mí." What else do you want? You brainwashed all your followers. I know ẹni tó lọ sáàrin ọjà tó gbálẹ̀ á ní followers tiẹ̀ náà. Ẹni tó lè lọ sáàrin ọjà tó lọ sọ̀kò sáàrin ọjà ni òun náà ní followers. Now, by their fruit we shall know them. By their yesterday we shall know their tomorrow. Yes, you see, ṣé pé mo fọ èní? By their yesterday we shall know their tomorrow. You keep on telling people, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. This shows the kind of leader Dúpẹ́ tó bá wọ ilẹ̀ Yorùbá. This shows the kind of leader you will be. Now, àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ, you turn them to nuisance. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ, ó sọ wọ́n di vagabonds, ó sọ wọ́n di fools. Even àwọn tó láwọn kàwé tí wọ́n ń tẹ̀lé ẹ, ó sọ wọ́n dèèyàn rádaràda. On their feed, they don't even know what is the next to do. They can't think by themselves any longer. They can't even believe in God again. They believe in you. Mọ̀mọ́ sọ pé, mọ̀mọ́ sọ pé, mọ̀mọ́ wa, mọ́mí wa. If there's anything you are using to brainwash them, will you please remember tomorrow? Kò sáwáyé má lọ, ayé yìí ò ṣeé kú sí. Èèyàn kan ò ní kú sínú ilé ayé yìí láì ṣe pé ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀. Nígbà tí wọ́n ti jẹ́ pé ikú ló wá ṣúọ̀ jù, ẹ̀mí tá àmì sókè mi sílẹ̀ yìí, ó máa bọ́ ńjọ́ kan. A kàn ń ṣàdúrà, ọlọ́mọ àkànjú pa wá, ọlọ́mọ àkànjú pa wá, má jà kú ní kékeré. À ń ṣe àdúrà yẹn ni kọ́lọ̀ ń gbà fún wa. Gbogbo èèyàn tó ń ṣàdúrà yẹn kọ́ ló máa gbà fún. But last last, Dúpẹ́, what will you tell your God? No, I am just asking you o. Kí ni wàá sọ fún Ọlọ́run ẹ̀ níjọ́ tó bá yá, nígbà tó bá yá? Mi ò rókù rẹ o, mi ò ní o kánjú kú, because wàá sì wúlò fún ilẹ̀ Yorùbá if you change from this your attitude. Now, tó bá dé, tá bá dé ilẹ̀ Yorùbá, minister of kíná lè fi ẹ jẹ? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, minister of kíná lè fi Dúpẹ́ Onítìrí jẹ tá bá dé ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn kéékèèké tí wọ́n ń tẹ̀lé ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Òun ò gbádùn láti ilẹ̀, kò sẹ́ni tí ò lè bú láti ilẹ̀. Ó wá gbé wá, ó wá gbé ìwà tiẹ̀ náà dé, ó wá ran wèrè ara. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́wọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dàbí petrol tó wà ńlẹ̀ ni? Ìwọ kàn dé, ó kàn ṣàṣà náà sí ni. Petrol yẹn ti ń rùn lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́mi tí ń pè sákìyèsí, béèrè lọ́wọ́ ẹ̀. Ó sọ pé òun abúsọ́ lè gbowó sí. Ó ti pẹ́ tẹ́mi tí ń pè sákìyèsí. Mi tẹ̀wọ̀n pé wọ́n ń rúná ètò Ọlọ́run sọ fẹ́mi ipò wọ́n ń rúná lábẹ́lẹ̀ tẹ́tẹ́lẹ̀. Now, ṣó yẹ kó rẹ̀ ti di nuisance? Kò lè padà mọ́. I know she might be regretting tó bá wọnú ilé, but kò lè padà mọ́. Ó ti di nuisance totally with the support of àwọn ọkùnrin, àwọn boy man àbí boy men ní kí n pè wọ́n. They are boys men tí wọn ò níṣẹ́, wọn ò tún wá níyàwó gidi. They wake up in the morning, jòkó sórí kinní 24/7, wọ́n rojọ́ torí owó orí Facebook, owó orí YouTube tí wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́. Àwọn bíi mẹ́jọ, èló náà fẹ́ pín? Agbẹ́gbà táwọn èèyàn ń wò yín rẹpẹtẹ.
What about now? Èló ni wọ́n fẹ́ pín? Àti gbogbo owó tí wọ́n ń pín, ṣé wọ́n pín lórí òtítọ́ àtòdodo? Dúpẹ́, ṣé owó táwọn boys men àti tó yẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n pín, ṣé wọ́n pín lórí òtítọ́ àtòdodo? Èmi Yorùbá Wuyì, lórí platform mi, mo ti show many receipts tẹ́ fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, which tó yẹ kó rí bẹ́ẹ̀ cannot debunk it. Tó bá bire kó bọ̀tà, kó wá debunk ẹ̀, kó wá sọ̀rọ̀ nípa ẹ̀ wípé irọ́ ni. Because when I saw it, I was even mentioning the time and account to wọ̀ pẹ̀lú ọkọ̀ account tó wọ̀. Dúpẹ́, why are you full of lies? Àwọn ọmọ ẹ̀ ń wò ẹ́ o, àwọn ìyàwó àwọn ọmọ ẹ̀ ń wò ẹ́, bọ̀sọ̀ mọ̀ pé grandma ló máa jẹ́. Àwọn ọkọ ọmọ ẹ̀ ń wò ẹ́. Why are you like this? Ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé kí àwọn èèyàn kó má tẹ̀lé bàbá Akíntóyè torí pé ó ń pa màálù. Dúpẹ́, Dúpẹ́.
Mr. Ṣẹ́gun, bàbá wa, ìjọba Yorùbá máa wọlé. Gbogbo right yín tẹ́ mọ̀ yẹn, tẹ́ mọ̀ pé right yín pé kẹ́ máa defend ìran tí yín, ó wà nínú constitution, international constitution, pé ìran yín ẹ̀ lè kojú ìjà sí ìran tí yín. All the forces, both navy, the army, air force, all of you pátápátá. Mr. Ṣẹ́gun, bàbá wa Adex, ẹ pray for God, ẹ kúṣẹ́ náà. Èmi náà kàn jókòó. Pray for God, ẹ kúṣẹ́. Ẹ ọ̀rọ̀ yín kẹ́yìn máa lọ pa àwọn kẹ́ máa lọ mú àwọn tó ń fẹ́ yọ yín kúrò nínú ìgbèkùn bí bàbá wa kò sí ọ̀kan tó ṣe sí o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ó ti rógò. Àdílé Yorùbá ó máa wọlé, ó máa wọlé. Bí bàbá ṣe sọ tẹ́lẹ̀, èrò púpọ̀ kan ló ń gbà lù òun òṣèlú fẹ́ sọ̀rọ̀, ó lè jìbìtì gbogbo ìmọ̀jà òun náà ṣe kó gbọ́n dìde sí wọ́n ti bá ẹ jẹ́ sọ fún yín, ọmọ Yorùbá àti gbálẹ̀ Yorùbá òun ṣe tẹnu eléyìí ṣe wọ́n ní wọ́n pé àbí kíní kan kù dé Àti gbà pátápátá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Òun lẹ́rí akóró tó ń já sí Gbogbo tó ń ṣe káàkiri sí, wọ́n ti wá fún wọn lọ́rùn pé wọ́n máa ti lọ, wọ́n máa rí kíní tí bàbá ti ṣe ní last year tó ní ẹ dúpẹ́ ọmọ mi kíní kan wá bá wọn kíní, you are just one of my girl.
Ṣé ń gbọ́?
Fídíò tó ti pẹ́ ni wọn ọ̀rọ̀ náà gbégbà wọ́n ṣe lọ wú jáde.
Because we ti di nuisance. Bàbá sẹni láti tẹ̀ pé dúpẹ́ ọmọ mi, dúpẹ́ ọmọ mi, wọ́n wú jáde because it's an evidence láti sọ fún yín pé gbogbo yín ti di nuisance, ẹ ò ní ọpọlọ kankan tayọ ìjà.
Ó ti tẹ́ wọn náà tó ń rọlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò lè ní dáríjì ẹ̀. Ẹ dìde tán, ẹ jẹ́ sọ fún Ọlọ́run ẹ pé onídọ̀tí, àwọn lọ́wọ́ dọ̀tí, àwọn táyé wọn ti bàjẹ́ wọn.
Ẹ máa gbọ́ o, onídọ̀tí, àwọn tọ́wọ́ wọn ti dọ̀tí ní Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Onídọ̀tí ni wọ́n o, ọwọ́ wọn dọ̀tí o. Ẹ máa wá gbọ́ kí ló fàdọ̀tí sọ́wọ́ bàbá Akíntóyè. Ó ń pa màálù dúdú gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́nu wọn, tí wọn ò dẹ̀ rí fídíò ẹ̀ fún wa, wọn ò rí fọ́tò ẹ̀ fún wa, ṣùgbọ́n ó ti brainwash àwọn èèyàn with religion. Ẹ̀sìn yìí ni ẹni tẹ́ ẹ gbọ́kànlé, tẹ́ sọ́dọ̀ Ọlọ́run yín ló sọ fún yín pé òun lọ kúnlẹ̀, òun lọ bẹ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Èyí dẹ̀ sọ di saint. Most yín gan tẹ́ bá ń gbàdúrà ń sìn, mo pẹ́ tí máa gbé fọ́tò ẹ̀ sínú ilé tẹ́ máa kúnlẹ̀, Ọlọ́run ṣàánú mi lórí ọ̀rọ̀ torí ìyá wa, torí mọ̀mọ́ wa.
Ẹ kọ́ jẹ́ pé àwọn ọlọ́gbọ́n wa wọlé Yorùbá, Ọlọ́run jẹ́ kó fi sún síwájú. Ó dà pé wọ́n rò pé nǹkan táwọn ṣe àwọn rí jẹ gbé ni. Ẹni pé wọ́n rí jẹ gbé, ó yìí ní wọ́n lára sí náà ni. Dẹ́gbọ́n náà ló ń rìnrìn àjò ni ẹni wọn sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n lára, kí ló ń pariwo káàkiri, wọ́n ní wọ́n lára sí ni. Ìbáwọn kan ti wọ́n 2023, ó ṣe máa ní wọ́n lára.
Wọ́n máa ní wọ́n lára ni bàbá.
Àwọn táwọn pariwo 2022 gbà yẹn, ó ní wọ́n lára.
Ẹ pariwo 2022, ta ló ní kẹ́ ẹ má gba 2022 yín? Ok, ọ̀lẹ ló máa ní pé tó pé àwọn kan support òun lòun ò ṣe lọ jà níbì kan. Ẹni 2022 lẹ fẹ́ lọ. Ok, bá Akíntóyè ní owó support 2022, ó bọ́ta olóhùn declare òun kí ló máa ń sọ, òun debunk ẹ̀ pé òun support 2022 yín as you claim. Táwọn lára ni nísìn, ẹ̀yin lára ni, ara ni yín gidi gan ni, ara má wà ní yín, ẹ máa wá jà. Ẹni ṣòtẹ́ bá fẹ́ ṣe báyìí, fẹ́ bèbù ni. Ẹni ṣòtẹ́ bá fẹ́ ṣe báyìí, fẹ́ sọ̀rọ̀ ni, ẹ fẹ́ búyàn ni. Ẹ̀yin aláràkà,
Àwọn yìí ṣe pẹ̀lú smile ni ìbọn tó ń nà wọn lára. Láti pé Ọlọ́run mọ̀ ṣe káṣí wọn lè tu. Ọlọ́run fún yín dọ̀tí. Bàbá kí tó yóò lè jì kílẹ̀ wọn ò bíire. Kò sọ lọ́wọ́ dọ̀tí. Sunday wọn ò bíire. Wọn ká ní ọmọ tó pẹ́ wọn ẹ̀yẹ ká máa dúpẹ́ ẹ̀ la máa sọ pé ọba àtẹ̀wé ọba ṣèkan torí ìkọlọ́ náà ọba.
Sórí Sunday Igboho yẹn, most yín lẹ máa tara ẹ̀ ṣubú, most yín lẹ máa tara ẹ̀ ṣubú. Wọ́n ní ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́ dọjà o, ẹni tọ̀lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ já. Ọlọ́run ń bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ, ènìyàn sì tún wà o. Ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ já o, ẹni tọ̀lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ já. Ọlọ́run ń bẹ fọ́mọ Adéyẹmọ, ènìyàn sì tún wà o. Ìyá kan ní àwọn ti gbàdó lọ́wọ́ ẹ̀, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ já. Ọlọ́run ń bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ. Tá a bá dárúkọ Ìgbòho ṣà, ẹ lọ wo comment section. Ẹgbẹ́ yìí, oyin Ìgbòho ṣà, I love Òòṣà, I love him, I love him, á lọ rẹpẹtẹ. Òòṣà bàbá o, owó bàbá dámì, owó gbá, ọmọ àwo, ọmọ aládìkún, ọmọ kan bíi 1 billion. N tó ń sọ pé Ọlọ́run gbà fún yàn nìyẹn. N tó Ọlọ́run bá gbà fún nìyẹn máa ń gbà fún o. Sunday Igboho, èyí ẹni Ọlọ́run ọ̀tọ̀, àpèsìn ẹni Ọlọ́run ní Sunday Igboho. Ẹlòmíì máa ṣàdúrà, á gba àwẹ̀, á gba bíríbírí, á gba bìrìbìrì, Ọlọ́run lè má ṣàlẹ́ṣà. Ẹlòmíì lásán kò ní ṣe nǹkan kan, Ọlọ́run á dẹ̀ ṣàlẹ́ṣà. Èmi mọ ẹnìkan tí ò bá mutí, gbogbo ohun tó bá sọ fún yín, ó ń ṣàwàdà ni, ológogoro hánhán ni. Ṣùgbọ́n tó bá wà lẹ́rẹ̀ẹ́, tó bá ń sọ̀rọ̀ fún yín, ẹ lọ mú báírò àti ìwé yẹn, máa kọ kalẹ̀. Gbogbo ohun tó sọ nígbà yẹn ló máa come to pass. Ta ló sọ fún yín pé gbogbo ọ̀mùtí ló máa wọná? I am not encouraging alcohol, I don't drink. Ta ló sọ fún yín pé gbogbo ẹni tó mutí ló máa wọná? Ta lẹni tó fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé gbogbo ẹni tí ò kírun, tí ò lọ ṣọ́ọ̀ṣì, tí ò ṣẹ̀ṣẹ̀ ṣe ló máa wọná? Ta ló fọwọ́ ìgbáyà fún yín pé gbogbo àáfàá, gbogbo pásítọ̀, gbogbo babaláwo ló máa wọná? Bíbélì sọ pé kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Ọlọ́run, Ọlọ́run ló máa rí ìjọba Ọlọ́run wọ̀. Ọlọ́run ṣe àwọn kan lẹ́ṣà, àyànfẹ́ Ọlọ́run làwọn kan. Ọba Sólómọ́nì, ẹ mọ iye ìyàwó tó ń sọ pé ó fẹ́ ni. Ìyàwó mélòó lọba Sólómọ́nì fẹ́? Àlè mélòó ló ní? 1,000. Àbálẹ̀ mélòó? Ṣó torí ẹ̀ kò nínú òjíṣẹ́ Ọlọ́run? No, mo ń béèrè lọ́wọ́ yín ni, ṣé ọba Sólómọ́nì ó torí ẹ̀ kò ní òjíṣẹ́ Ọlọ́run? Kò kú o, kò sí tó kọ Ọlọ́run fún rẹ̀ ló máa ń ṣe àwọn kan lẹ́ṣà. Ó pe àwọn kan ní ẹyinjú òun. Ẹ wo àwọn ẹyinjú, ẹ lọ wo àwọn tó pè lẹ́yinjú ẹ̀. Àwọn kan òjíṣẹ́ ni wọ́n. Ànábì Mùhámọ́dù òjíṣẹ́ ni, Jésù Kristi òjíṣẹ́ ni, Ọ̀rúnmìlà òjíṣẹ́ ni. Àwọn kan wà, wọ́n jẹ́ òjíṣẹ́, wọ́n tún jẹ́ ẹyinjú Ọlọ́run. Àwọn kan wà, wọ́n òjíṣẹ́, ṣùgbọ́n ẹyinjú Ọlọ́run ni wọ́n. Ó sọ pé, "Touch not my anointed." He anointed some people. Most of them gan mọ̀ pé Ọlọ́run anoint àwọn. Sunday Igboho ṣèbó ti ṣe kinní kan rí, ó tẹ̀lé olóṣèlú rí. Ẹ lọ wo ìtàn gbogbo ọba. Orí tó máa dádé ò kí ń sunlé. Orí tó máa dé adé kò kí ń sunlé. Gbogbo tó máa jẹ ọba láyé, wọn á kọ́ ṣánko lọ ni. Ṣéfẹ̀ ni kábíyèsí o, ọba Ògúnwùsì Ọ̀jájá, ṣé Ifẹ̀ ni wọ́n gbé dàgbà ni? Wọn kò ń lè fẹ̀. Ọba ní àwọn lọ many countries, he speak many languages. Emir Olúwo, bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá ayé ọmọ kú tí kò gbọdọ̀ pa. Pẹ̀lú lẹ́ẹ̀kẹ́ bàbá ẹ̀bọ́n ṣe ń jẹ òyìnbó lẹ́nu ni. He was a philosopher.
Tí wọ́n travel all around the countries. To mention but few. Sunday Igboho náà ṣànkó lọ ni, darí wálé ni. Ṣé Mósè gbé abẹ́ ìyá àti bàbá ẹ̀ dàgbà ni? Ọba Solomoni ńkọ́? Dawud ńkọ́? Gbogbo wọn ní one way or the other tí wọ́n fi kùnà síwájú, ṣùgbọ́n tó pé wọ́n jẹ́ ijú Ọlọ́run. That see, many many people tó kọsẹ̀ láyé, kọ́dà ẹlòmíì, ara ọmọ tó bí ló ti kọsẹ̀. Wà àwọn ọmọ tó bí dáadáa, you don't offend some of them. Bàtà wà ní school gba ìyá mi máa wá, tíṣà ìjọba máa nà ọmọ mi lórí, wọ́n ti béèrè ìgbà tó táwọn èèyàn ń wo àkọsẹ̀já ayé àwọn ọmọ nìyẹn. Ọmọ mi tó bá ti bí, wọ́n fún wọn ní message pé ọmọ yìí o, ẹ má ẹ̀kan fọwọ́ gbà lórí o. Tíṣà tó bá yẹ létí ikún tó fọwọ́ gbà lórí, á jẹyún ẹ̀ ní iṣu. Ẹ wá ọmọ tá à ń wí yìí o, ó lè má mọ̀ nǹkan kan, ó lè má ní nǹkan kan. Ẹlòmíì tó bá ti sùn, ó ti sùn nìyẹn. Bàtà wà ní kékeré, wọ́n fẹ́ sùn, màmá ní ó yẹ ká pray: Matthew, Mark, Luke and John, bless the bed that I lie on. Before I lay down to sleep, I pray the Lord my soul to keep. Four corners to my bed, four angels that are spread, two at foot, two at head, four to carry me when I'm dead. I go by land, I go by sea. See Jesus Christ. I go by land, I go by sea. May see Jesus Christ deliver me. Àdúrà tá a máa ń ṣe nígbà yẹn. Four angels they are spread, two at foot, two at head. Gbogbo wa mọ̀ wípé àwọn angels yẹn gan, wọ́n tún yàtọ̀. Áńgẹ́lì tó ń ṣọ́ ẹlòmíì, ó burú ju ṣọ̀pọ̀nná lọ. Áńgẹ́lì tó ń ṣọ́ ẹlòmíì, ó burú ju kí ló dálẹ̀ lọ. Áńgẹ́lì ẹlòmíì tó bá sùn tán, tẹ́ṣinṣin bá fò á hàn. Áńgẹ́lì ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, tóun bá ti sùn, áńgẹ́lì náà máa tó gbé ni. Bó àwọn áńgẹ́lì yẹn ṣe yàtọ̀, bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀dá ṣe yàtọ̀. Sunday Igboho is ordained. Anything you do negatively to Sunday Igboho, we announce him. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn o. Sunday Igboho wà lára àwọn tó yẹ pé tẹ́ ẹ bá sàsílẹ̀ nì, ń tẹ́ ẹ fi sàsí yẹn, ó máa work positively fún àwọn kan wà ń bẹ̀. Kò kí èmi máa sọ pé kò kí ń ṣoògùn. Ògùn mẹ́rin Sunday Igboho ní tó fi mú gbogbo wa. Àwọn kan wà bẹ́ẹ̀ ni. Ẹ lọ bá àwọn tí wọ́n ń ṣe ẹ̀kọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀ nípa èèyàn. Ọmọ mi wà, tóbìnrin bá ti ní oyún ẹ̀ báyìí, iṣẹ́ bàbá wa lọlẹ̀ ni. Ó dìgbà tó bá di ayé kí iṣẹ́ tó bùn. Ọmọ mi tí bàbá ti lóyún ẹ̀, tí ìyá bá ti lóyún ẹ̀ báyìí, iṣẹ́ bàbá máa bùn ni. Ó dìgbà tó bá dáyé, iṣẹ́ bàbá máa lọlẹ̀ for the past next 3-4 months. Ọmọ mi tẹ́ ẹ bá ti ní oyún ẹ̀ báyìí, nǹkan ti ṣẹlẹ̀. Àwọn tí wọ́n fún bàbá ẹ̀ contract rí náà máa fún ní contract. Tó bá tún wá di ayé, ẹ rò bóyá nǹkan mi ṣubú tẹ̀yìn ni. Ní rate tí ilé yẹn wọ́n ṣe máa ń kí àwọn ìbejì ní òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́, ó pèsè méjì bọ́ sílẹ̀ alákìísà, ó sọ wọ́n do nígbà aṣọ. Ìbejì ní kọ́kọ́. Àwọn ọmọ mi tó máa bọ́ sílẹ̀ alákìísà báyìí, wọ́n á sọ wọ́n do ní millions aṣọ ni. Sunday Igboho, ẹ wò dáadáa, ẹ rí ìdí ẹ̀ dáadáa. Kútọ́nù tí Ìgbòho wà yẹn, federal government kọ́ ló mú Ìgbòho. Mistake tẹ́ ń ṣe nìyẹn. Kútọ́nù tí Ìgbòho wà yẹn, orí ọmọ Yorùbá kọ́ ló mú Ìgbòho. Kútọ́nù tí Ìgbòho wà yẹn, gọ́ọ̀mẹ̀ntì Kútọ́nù kọ́ ló mú Ìgbòho. Jẹ́ lè ṣe tó mú Ìgbòho fún mi? Ẹ mọ̀, Ọlọ́run ló mú Ìgbòho. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ipá ọ̀tá ò lè ká èmi àti gbogbo nǹkan wa tí mí àti tí omi. Gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló mú Ìgbòho. Ọlọ́run fún Ọlọ́run, Ọlọ́run ló mú Ìgbòho. Ó yà yín lẹ́nu, ìṣọ́ọ̀kì ó ṣọ́ọ̀kì èmi náà. Orí ló gbé Sunday Adisa pamọ́ láti fi Dúpẹ́ Onítìrí hàn irú ẹ̀yà tó jẹ́.
Láti jẹ́ káyé rí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Irú ẹ̀yà tó yà. Tèmi ni pé kí wọ́n tó swear in bàbá, kí lórúkọ ẹ̀, bàbá Tinubu ní May 29, torí èmi ń bá yín kà. Ẹ jọ̀ọ́, Dúpẹ́ Onítìrí, wàláì, I will come here and announce you to the world. I will jubilate, celebrate with you. Má fún wa ní excuse kan pé àwọn kan láti kàwé má jáde. Don't give us excuse. We are tired of your excuses. You and your gullible followers, we are just tired of your excuses. Sunday Igboho, ẹnìkan lẹ́ni kékeré kan, ẹ má jáde o, ẹ má ṣe gbá o, ẹ má ṣàwò. We are tired of this. Dúpẹ́, listen to yourself. Please let.
Tí àwọn tó tún máa ṣì gbọ́ later. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ àwọn èèyàn, Ọlọ́run lò mí ni, kò kí ń ṣe wípé èmi ni mo ní gbogbo wa la.
You always say Ọlọ́run lò mí, Ọlọ́run lò mí. O sọ pé Ọlọ́run ló ní kó lọ declare o, kò ti declare. When God say you should go and declare, you declare. Baba Akintoye come out and said àwọn ò mọ̀ nípa declaration rẹ̀. Then why are you attacking Baba Akintoye? If truly Ọlọ́run ló lò ẹ́ wípé kó lọ declare, ó ti declare nìyẹn. You don't need to attack Baba Akintoye. Fi Baba Akintoye lẹ̀ kó máa ṣe kíní òkùnkùn ẹ̀. Fi Baba Akintoye lẹ̀ kó máa ṣe ẹ̀hẹ́. Please, if anybody see Ganiu Abdul Ganiu, his comment there, mo ti mọ bí ṣe máa block ẹ̀ finally. Tó bá tún ṣì mí, àtún block ẹ̀. If anybody see Abdul Ganiu comments on this on this thing, please show it to me. Ẹ comment sábẹ́, so I will block or mi mọ̀ bíi. Okay, tó bá ti rí kíní Abdul Ganiu, ẹ bá mi kọ síbẹ̀. Now I can now block him finally. Abdulgani Abdulwasiu. So I can now block him finally. Let him open another Gmail. Àtúmọ̀ máa block ẹ̀. You said Ọlọ́run ló pè ẹ́, Ọlọ́run ló pè ẹ́. If truly Ọlọ́run called you and somebody want to say, "Oh yeah, oh, mi ò support yẹ o," then you do it. Do it with your God. You see? Ọlọ́run pè mí, Ọlọ́run sọ pé, Ọlọ́run wí pé, Ọlọ́run ní pé. We never see anything positive. A ní blueprint lọ́wọ́, blueprint, blueprint. Okay, fine. Fine and good with your blueprint. Go ahead. Kó Yorùbá kò lóko ẹrú. I will support you. I will come on my page. Ah, hey, ẹ bá wa ṣe rẹ́sì yo. I will ṣe rẹ́sì for people. I will romola and give to people. Kọkùnrin rédíò, kóbìnrin péjò, kéjò ṣáà ti máa lọ. Dúpẹ́, stop giving us excuses about Baba Akintoye, Baba Sunday Igboho. Stop giving us excuses. Go ahead, save us, liberate the Yorubas. Kò sẹ́ tó di ẹ̀ lọ́wọ́ mú. Wọ́n ní aṣòro ṣe bí tọ́lọ́run ò lọ́wọ́ sí. Àbí ká sọ pé nǹkan tó ń ṣe, Ọlọ́run ò lọ́wọ́ sí ni. Torí pé adùn ṣe lọ́rọ̀ Ọlọ́run ọba, àwọn àáfàá, àwọn pásítọ̀, àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní Ọlọ́run ṣé tó bá ti parí ni kò kán gbé níwájú mi. Ṣé tọ́lọ́run bá ti parí ni kọ́lọ́run jẹ́ kán gbé níwájú àwọn. You said Ọlọ́run ti parí ìrìn àjò yìí, Ọlọ́run ló rìn, Ọlọ́run ti parí ẹ̀. Fine, we accept. Ọlọ́run ti parí ẹ̀. Before May 29, become president of Yorùbá land. Àdẹ̀ ti gbọ́ pé wọ́n náà ti announce nínú rédíò yín, rédíò tí yín tẹ̀dá lọ́sùn State. Kò sí mo ti gbogbo àwọn ará Ọ̀ṣun State ń sìn. Wọ́n láwọn ò gbọ́. Ó ní tí wèrè kan sọ. If you have not watched it, please go and watch it on the. If you have not watched it, please go and watch it on Yorubawuyi platform. Mo ti ṣe tí mo ní ìyá tó ti mú lámbà lẹ̀ ó ní.
Ẹ kú kàlẹ́ ìyá mi àti ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ọmọ Adélèké kó sókè. Adélèké kó máa múra sílẹ̀ o, kó máa múra sílẹ̀ o, kó máa bàbá lójijì o. So fún ìdí èyí, information tí ó tẹ̀ mí lọ́wọ́ sí, wọ́n pè mí láti ilẹ̀ Yorùbá, láti Ọ̀ṣun State, nínú Òṣogbo gbẹgbẹgbẹ. Rédíò tó wà nínú Òṣogbo ó ń gbé lálẹ́ yìí o, ó ń gbé pé ìjọba àwọn adelé ilẹ̀ Yorùbá kí wọ́n bọ̀ wá gba ipò ní ọwọ́ Adélèké, kó sókè. Adélèké kó máa múra sílẹ̀ o, kó máa múra sílẹ̀ o, kó máa bàbá lójijì o. Wọ́n sọ gbẹdẹgbẹ báyìí nínú rẹ̀.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú? Ṣé ẹ gbọ́ àgbákò ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ Dúpẹ́ Onítìrí? Rédíò Ọ̀ṣun, mo ti fẹ́ gbogbo àwọn tí mo mọ̀ lọ́sùn, mo ti fẹ́ pè wọ́n tán wípé ẹjọ́ rédíò kí ló kọ rédíò tó sọ pé kí Adeleke kó ẹrù kúrò, wípé àwọn interim bọ̀ wá gba kínní lọ́ṣun.
Wọ́n bàbá Adeleke lójijì, gbogbo wọn láwọn àti ẹ̀gbọ́n tó jọ bẹ́ẹ̀ o. Tí wọ́n fi rọ́ ṣépè fún yín ni? Dúpẹ́, tó bá délẹ̀ Yorùbá, ṣé bó ṣe máa sàwọn ọmọ wa dà ní? Wàá sọ wọ́n di non-entity, wàá sọ wọ́n di liars, wọ́n á máa pa irọ́ burúkú burúkú. Àgbàlagbà kan ò ní kàn wọ́n lójú láti bú. Àgbákò irọ́, wọ́n á sọ yẹn dẹ̀wù, wọ́n á yọ fìlà ń bẹ̀, wọ́n á yọ gbẹ́dá ń bẹ̀. Dúpẹ́, àfẹ́rù Yorùbá Nation eléyìí. Yorùbá Nation alálùbáríkà lèmi, Yorùbá wuyì, Yorùbá wuyì lórúkọ mi. I just want the best Yorùbá Nation. You are a deceit. Ẹlẹ́tàn ni ẹ́. O tún wá sàmọ́ yín náà lónírọ́. Ìrọ́pò Association of Nigeria Limited. Look at what he is saying. He has been brainwashed. Dubai ló wà o. Dubai ni wèrè yẹn wà o tó ń parọ́ yìí o. Dubai ló wà o. Kò níwèé o, kò lè wálé o. Me, I am not saying you should not go and reclaim, occupy, chase out the governors in their house, not even in the offices. Go to their house, chase their families out. If you can, go ahead and do it. Let's see. And I will celebrate with you. Abẹ́ ẹjọ́, abẹ́ ẹyọ̀, àìmọye ogun tóbìnrin náà jà tó wọ́n win. I am here to support you. If you do the right thing, Dúpẹ́ Onítìrí, if you do what we want, ọmọ Yorùbá ni ẹ́, yes, go ahead, chase them out before May 29. Kí n tẹ̀rí mu wọlé kó máa ṣiṣẹ́ lọ. Àwọn ò bínú sí àwọn oṣàríre máyọ̀ kí ilé ṣàti tẹ̀ wá lọ́wọ́ ní tiwa. Don't come and give us any excuse again. Dúpẹ́, má tẹ̀ o. Má lẹ́nìkan ló jẹ́ kó àwọn interim wọ jáde o. Ẹnìkan ò di interim yín lọ́wọ́ mú. You see, àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ nípa pé ẹ kinní kan, ẹ má jáde. Even Sunday Igboho kò ní sọ̀rọ̀, ọmọ adákẹ́ síbẹ̀ ni wèrè yẹn tó ní Sunday Igboho. Ọmọ adákẹ́ bí olúndùn ni, kò ní sọ̀rọ̀. What do you expect Sunday Igboho to say? Because we all know Sunday Adisa Igboho Òòṣà, we all know his silence is killing you guys.
Bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ní àgbà ńlé àbí tí wọ́n ní fọ́pọ̀ àgbàlagbà nínú ilé.
Àwọn tí wọ́n ní àgbà ńlé bí iṣu yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ní fọ́tò àgbàlagbà ńlé bí iṣu yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ní àgbà gidi bí wọn, bí Jẹ̀lílì tó pe rẹ̀ láàfà àtàwọn dìdìrìn tó kù tó yọ ń jókòó sórí platform.
Wọlé ní wọ́n fẹ́ wọ́n kọ̀. Bàbá wa Bánjí Akíntóyè sọ sí bàbá wa Bánjí Akíntóyè wá fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní wọ́n fẹ́ wọ́n kọ̀ bàbá.
Àti ń gbà wọlé. Any fake news tó bá ti gbé wá, we are here to gbà wọlé. You said it, we are following your protocol. You said it, we are following what you said. Anything tó bá ti gbé wá, bá ti jẹ́ pé irọ́ lámbà burúkú tó jẹ́ DJ YK tó múlẹ̀ fún wa, any lamba gbogbo gbà wọlé. Ọlọ́run alájẹ ń gbọ́ onírọ́ òfò.
Bàbá Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ. But remember you said àgbàlagbà kọ́ ló máa declare Yorùbá. Ọlọ́run tó sọ pé ọmọ kékeré ni. Ọlọ́run ní bàbá Akíntóyè ló máa declare. Ọlọ́run sọ pé ọmọ kékeré ló tún máa declare. Dúpẹ́.
Ìnira mi, independence, sovereignty ní agbára tí Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sáré lọ o.
Àṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé máa fi ẹlòmíì rọ́pò bàbá Akíntóyè á wọnú sàárè lọ. Àṣẹ Èdùmàrè. Ó ti wí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Ẹ bó ti wí ló máa rí. Dúpẹ́, ee, bó ti wí ló máa rí. Bó ti wí ló máa rí. Dúpẹ́, ee, bó ti wí ló máa rí. Èyí ò wí yẹn, àárọ̀ ti rọ̀ mọ́. Bó ti wí ló máa rí. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ lòmíì rọ́pò bàbá Akíntóyè á wọlé sùn. Ọlọ́run á júwe sàárè fún wọn lójijì.
Àgbọ̀gbọ̀ ló pè wọ́n. Ọmọ Yorùbá ló sọ. Àwọn tó ń betray ni wọ́n sọ. Ọmọ Yorùbá ló pè wọ́n dìde. Ẹ rí pé mọ́ọ̀sì àwọn tí wọ́n betray, àwọn tí wọ́n dúró tán ni láti ilẹ̀ pàwọn nìyẹn. Ọlá ọ̀gá àwọn yẹn má gbé síta. Ẹ má jẹ́ àgbé síta. Ẹ jẹ́ àfilẹ̀ kókó má jìnnà ni. Tó bá yẹ Ọlọ́run fúnra ara wọn, láàrin ara wọn náà máa ti gbéra wọn síta. Ó ní kò ṣe wá rí bọ́lá ṣe bí mo ṣe sún sẹ́yìn. Ọlọ́run wá gbé fọ́tò wọn kọ́kọ́ jáde. Sẹ́yìn.
So Ọlọ́run ò gbé fọ́tò wọn jáde tẹ́tẹ́lẹ̀. Ọlọ́run ò gbé fọ́tò wọn jáde ń sìn ni. You lie too much.
Ní new life ìgbà ìpè kọ́bẹ̀ ìgbà tí nǹkan tó le tó bá ṣe ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ lórí wọn. Ìgbà tí máa rí mo padà lọ bí Ọlọ́run ni. Ó ti di jọ́ 3 mo fi bí Ọlọ́run. Ìgbé Ọlọ́run dáríjì mi, ó dẹ̀ ti fi kíní, ó ti fi yé mi, ó fi hàn mí o.
Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́sán dúpẹ́ dọlọ́run. Ẹ kí n tún máa ń sún sẹ́yìn díẹ̀ sí bóyá ẹ lè gbọ́ dáadáa.
Mo fi bí Ọlọ́run. Ìgbé Ọlọ́run dárí mi, but mi ò mo ń kọ́ mi mo yẹra kó. Ẹ̀mí tún sọ fún mi direct fúnra mi. Mo tún ṣe yẹra kó bá kò lè kó tó ṣe ṣe ṣáá pé ẹ tí
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ ń gbọ́?
Kókó ní new life. Ìgbà Ìgbà tí nǹkan tó le tó bá ṣe ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀.
Ẹ ń gbọ́ ọ̀rọ̀? Onírọ́ òfò.
Ìgbà tí máa rí mo padà lọ bí Ọlọ́run ni. Ó ti di jọ́ 3 mo fi bí Ọlọ́run. Ìgbé Ọlọ́run dáríjì mi, ó dẹ̀ ti fi kíní, ó ti fi yé mi, ó fi hàn mí o. Àgbà mi àwọn èèyàn máa ń rò pé kí ló dé.
Dúpẹ́ ó ti kó yín ní papá mọ́ra, ó ti gbé yín kọlu Ọlọ́run. Gbogbo ìtẹ́ believe pé Dúpẹ́ ni Ọlọ́run yín, tẹ́ sọ Dúpẹ́ di Ọlọ́run. Ṣẹ́ gbọ́? Ó ní odidi ijọ́ 3 ló lọ fi bẹ Ọlọ́run. Dúpẹ́ tẹ́ sọdọ̀ Ọlọ́run, tẹ́ wíyá saint ni, ṣó lè bẹ Ọlọ́run? Ó Dúpẹ́ ọlá àti ò lè bẹ Ọlọ́run. Ìwọ tó dáwọn tó ń ṣe tán, àwọn tó ń ṣe kíní kan lẹ̀ Yorùbá, gbogbo gbogbo wọn ti wá list, wọ́n máa jẹ̀yà yẹn ní ọ̀gàdà máa jẹ̀yà yẹn ní. Forgive us our trespasses as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us from evil. For thou is the kingdom, the power, and the glory, forever and ever. Amen. Bá dáríjì wá, bá ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Dákun Ọlọ́run, má fà wá sínú ìdánwò. Jọ̀ọ́ gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láí àti láíláí. Àmín. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ǹjẹ́ èmi lè ṣá? Ǹjẹ́ ẹ kẹsẹ̀ báíbù yín ṣá? Inna Allaha ghafurur rahim ní ọba Ọlọ́run. Allahumma innaka a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Fa'fu anna waghfir lana warhamna. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run bá nìkan ni. Aláforíjì lọ́bọ Ọlọ́run, bàbá tí wọ́n ń ṣàforíjì fẹ́ dà títí wọ́n ń kẹ́ ẹ̀dá ni. Ọlọ́run dákun ṣàforíjì fún wa kó kẹ́ wa. Dáríjì wa bá ṣe ń dárí ìṣẹ̀jẹ̀ àwọn tó ṣẹ̀ wá. You said you went and begged Ọlọ́run fún ìdáríjì fún ọjọ́ 3. You said you talked to Baba. Baba leaked the secret. You did this. Baba did that. Okay, we don't want even, I don't even know. I don't even want to know what transpired between you and Baba. Yet you said mi ò lè dáríjì wọn ni. You are a liar. You are a deceit. O ò lè dáríjì Baba. You go ahead and say Ọlọ́run dáríjì mo tọ́ ìjọ́ 3 mo fi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Hi, personally, Yorùbá Wuyì. Kẹ́fì tí tó wá di yam pepper scatter scatter yìí, ẹ̀mélòó ni mo call it out tí mo bẹ̀ ẹ́ pé if there is anything tó bá transpire láàrin ìwọ àti bàbá, we don't want to know. Ẹ ṣáà má bà Yorùbá nation jẹ́ fún wa. I called Baba out. I called Sunday Igboho out. I called you on one show ni mo ti pariwo orúkọ yín. That same show ni mo ti pè sóyẹ kó rí bẹ́ẹ̀ àtòun àtàwọn tó jọ ń gé àwọn jẹ, because I know this will happen. Kékeré bá náà ti máa ń pa ẹ̀ka ìrókò, tó bá dàgbà tán olúwere máa gbẹbọ. Kó tó di olúwere ni mo ti ń pa ẹ̀ka ẹ̀ fún yín pé ẹ má yẹ kí kíní ìdí fúrákàsì, ẹ má yẹ kó máa lọ báyìí bóyá gbẹ́nu jẹ́ mọ́ ẹni mọ́. I respected Ṣóyẹ Kóríbẹ́ẹ̀ a lot. I love her so dear. Ah, Ṣóyẹ Kóríbẹ́ẹ̀, I love her. Ah, mo máa ń kànkan gún kún gan. Tí wọ́n bá ṣòro díẹ̀ fún mi báyìí, mo máa mú dání báyìí. Tí wọ́n bá lè ṣètò kù náà fún mi, mo máa mú dání báyìí. The day I called Ṣóyẹ Kóríbẹ́ẹ̀ on her show and she said, "Sister mi, ó ti tán náà nìyẹn." I don't know if Ṣóyẹ Kóríbẹ́ẹ̀ tell you guys that I called her even after the show.
And I was like, ṣe kó ibẹ̀, my sister. I begged her, I begged, I begged, I begged her. Ó máa wọ́ Sunday Igboho níṣẹ́, ó máa yẹ̀yẹ́ ẹ̀ níṣẹ́. I begged her. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? You will see this thing, and if you don't see it directly, directly or indirectly, àwọn mugun ẹ̀ wọ́n á send ẹ̀ sí ẹ. You will watch it. If I am lying, come out and debunk it. I called you. We spoke over an hour tí mo fi bẹ́ẹ̀. Ìgbà tó ti fẹ́ jáde fún Sunday Igboho, because I know this will happen, because mi ìfẹ́ kí Yorùbá àti Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Àwọn orí tó máa burú ò ní gbà. Bẹ́ẹ̀ ni orí yín tó fẹ́ burú ni ò jẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gbà nígbà yẹn. Ẹ̀ ráyè yín bí tí yẹ kó rí bẹ́ẹ̀, ò ráyè rẹ bí àfàjẹ́lílì wèrè, ò ráyè rẹ bí èyí olóṣì tó kù náà, ẹ̀ ráyè yín bí ìyá yín tẹ̀bílì pé saint ni, kódà kò ń yàgbẹ́ tó mọ́dé. Ah, màmá bàbá Akíntóyè dúdú ló gbé dání, òkùnkùn ló sọ̀rọ̀ àǹdí ẹ̀, dúdú ló gbé dání, màmá ò lè dáríjì, màmá ẹni Ọlọ́run ni. Màmá ló lọ bẹ̀bẹ̀ yẹn o. Màmá mo ló sọ pé òun lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run tòun, because I don't even know the kind of Ọlọ́run tó ń sìn. Ọlọ́run tó ní pé tí nǹkan bá ti ṣe gbọdọ̀ dáríjì. Àyíṣẹ́ni gbogbo ẹ̀yin tá ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹgẹ èyí media wọn, orúkọ yín ó ti wà nílẹ̀ nínú list, ẹ máa jẹ̀yà yẹn ní ẹ lè lọ. Àwọn owó náà máa jẹ̀yà. Ó ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ajabaru lọ́lọ́wọ́n ọba. Jabaru yẹn kò báyà kankan jẹ. Ǹjẹ́ o ti rí bí téèyàn kan ti bímọ tó wá pa àwọn aláfàjọ pé yẹn aláfà ìbámi sọmọ yìí ní Allah? Kò sí. Wọn ò tí ì bímọ tó ní ọmọ yẹn bá mi sọ ní Elédùmarè. Àwọn onífà ọ̀nà fẹ́ jókòó jókòó sọmọ yẹn ní Olódùmarè. Àbí nílé pásítọ̀ kan wá bímọ, wọn ní orúkọ tó máa jẹ́ ní jáà. Kò sí. Ó ń sọ̀rọ̀ bí Elédùmarè. Dúpẹ́, ìwọ kan ló dá, ìwọ kan ló dá. Àdúpẹ́, ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá wa. Ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Dúpẹ́, ìwọ kan ló dá wa, ìwọ kan ló dá wa. Yé sọ̀rọ̀ bí Elédùmarè. Ẹ má gbogbo ilẹ̀ máa jẹyà yẹn. That's more reason tẹ́mi ò fi lè tẹ̀lé ẹ. I will have been with you. I will have tried and settled this thing. But o máa ń parọ́ jù. Àwọn kan tó ṣe nìyẹn o. You lie a lot. You are a deceit. Ẹlẹ́tàn ni ẹ́. O máa ń parọ́ débi pé tó bá parọ́ tó bá jùlẹ̀, tá bá ní Dúpẹ́, irọ́ ló pa yìí, irọ́ yìí pọ̀ o. Instead of you to apologize or sọ pé, "Ah, mi dẹ̀ mọ́mọ́ o," ó máa fi 1 million irọ́ bo irọ́ ẹyọ kan mọ́lẹ̀. Wo ìka irọ́ funfun ló ń pa, ìka kan ní ó ń gọ sẹ́yìn ìka kan. Gbogbo ayé lórí ẹ̀, ayé ti mọ̀ ẹ́. Ó ti sọ ẹni bá pẹ́ ẹ̀ṣẹ̀ wọlé, ẹ lọ wo sóyè láti bẹ̀rẹ̀. Mo ti play voice message ẹ̀ tó ń tó bá yá ọmọ Yorùbá, wọn á mọ mission òun tóun ṣe wá sílẹ̀ sí Yorùbá nation. Á ti mọ mission ẹ̀ nísìn. You are a deceit, you are a liar, you are this, you are that, you lie too much. Dúpẹ́, change from your ways. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Obìnrin, obìnrin, ṣọ́ra fọ́bìnrin. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Gbogbo àwọn obìnrin náà kọ́ la yẹ hàn nù ọ̀la, gbogbo akọ́là dá. Àwọn obìnrin míì wà tí pé wọ́n dáa, àwọn obìnrin àlùbáríkà tí wọ́n nice, tí wọ́n lẹ́wà, tí wọ́n ṣe rí mọ́yàn. Ẹ wá sọ Yorùbá nation sọ di fracas. Bàbá Akíntóyè ó ṣe kinní kan, ìyàwó tó fẹ́ ó gbowó lọ́wọ́ ẹ̀. Kí ni pàlàpàlà? Ẹ tọ́ọ̀nù media house yín, ẹ máa fi ṣe comedy, ó máa mówó wọlé, àbí kẹ́ máa jó, ó máa mówó wọlé fún yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ẹ̀, òdo lẹ bá ń bẹ̀ o. Ọlọ́run, òdo òun lẹ bá ń bẹ̀, lè mú nádà wọlé fún yín. Ẹ bá mi share fídíò yìí kó kan Dúpẹ́ Onídìrí lára.
Wípé o gbogbo wa báyìí, at this point, ó yẹ ká tẹ̀lé ni. Àwọn obìnrin yẹ ká gbárùkù tí Dúpẹ́ Onítìrí ni. Káwọn obìnrin sọ pé ó yá, Dúpẹ́, nìṣó ńlẹ̀, ká follow ẹ̀, follow back to back. Tó máa ní yá fẹ́ lọ ṣe declaration, reclamation, reclamation, àwọn là ń ṣe menstruation, ó yá, nìṣó ńlẹ̀, ká tẹ̀lé pé yá, nìṣó. Wetin dey happen? Nothing dey happen, nothing, nothing dey happen. Àwọn obìnrin adé afẹ́wà reclamation, afẹ́wà reclamation, afẹ́wà reclamation, afẹ́wà lẹ́dàpọ̀ Abíọ́dún kó lọ ọ́fíìsì. Wọ́n á nà yín ẹ̀sùn ké Ọlọ́run aláì, wọ́n máa nà yín, ẹ máa yọ Ọlọ́run ọba agbárájé ń gbọ́, wọ́n á nà yín ẹ̀ yọ ké. Ó yẹ ká ní wíwá Dúpẹ́ nìṣó ńlẹ̀, nothing dey happen. Ah, a máa kó nǹkan lọ. Dàpọ̀ Abíọ́dún, Sanwó-Olú kúrò lọ́fíìsì, àwọn obìnrin ládé yìí. Ó yẹ ká tẹ̀lé ẹni, ká follow ẹ back to back, ká bá wọn pò, máa bá yín pò, máa bá yín fà, máa bá yín wọ, ká lọ bá wọn wọ, ká bá wọn pò, ká bá wọn fà pé nothing. Ṣe fẹ́ kú nàbẹ́ fẹ́ lówó? Àwọn obìnrin ládé yìí. At this point, níbi tí Yorùbá Nation dé yìí, yẹ kí gbogbo wa jáde ni. Àmọ́ tá a bá jáde, irọ́ àgbákò yìí náà ló máa pa. Wàláì, òfò ọ̀rọ̀ yìí náà ló máa pa. Àgbákò òṣì irọ́ yìí náà ló máa fi bá everything jẹ. Èmi ò ṣe lè tẹ̀lé ẹ o. Ṣé pé àwọn elépè bíi tiẹ̀ náà ń tẹ̀lé ẹ, tó bá ti pè sórí tó yẹ kó yẹ kó ibà èpè ní gbẹdẹgbẹ. Ìyá kan ní Sunday Igboho, ó ní 2 years ní Sunday Igboho gbà lọ́wọ́ ọmọ òun. Ó lóun ti wà ń bàdàn kí ìyá Sunday Igboho tó bí Sunday Igboho. So definitely ó mọ ìyá Sunday Igboho, ó mọ bó ṣe bí. Ó wà lánàá pàkà, ó ní olódì ẹ̀, òkú náà máa gbé wálé. Àwọn nǹkan tèmi ò fi lè tẹ̀lé ẹni ẹ Dúpẹ́ o, torí àwọn tó ń bá ṣe ẹ̀hànà ni wọ́n, torí ìwà ẹ̀hànà nìwọ náà ń wù. Ó lè méṣe lè tẹ̀lé ẹ̀ nígbà tí obìnrin bá lanu ẹ̀ lẹ́nu pàgà lẹ́nu ẹ̀ tó ní ọmọ ọmọ ẹnìkan, ọmọ ìyá ẹ̀ ò tiẹ̀ mọ̀ ìyá ẹ̀, wọ́n ní òkè márùn jáde bí ọmọ ọmọ ẹnìkan. Ó ní wọ́n yìnbọn fún Sunday Igboho. Ó ní wọ́n lè bí lọ́wọ́ bàbá Adélábù ọ̀tọ̀ yìnbọn fún Sunday Igboho. Ìbọn yẹn wá lọ bá ó ní apààyàn ní Sunday Igboho, apààyàn ní Sunday Igboho, ó pààyàn kíní kan kíní kan. Ìwà tó tó rí ọ̀dọ́kúnlẹ̀ bí bàbá Adélábù, wọ́n yẹ yìnbọn fún Sunday Igboho báyìí, ìbọn yẹn lọ bá ẹlòmíì, ẹni yẹn kú. Ṣe gbọ́ màmá? Ṣe pórí yín ti yí màmá? Ẹni ẹni Sunday Igboho, ọmọ ọdún 2 ló wà tẹ́ fi bí àkọ́bí yín. So definitely ẹ̀ kì í ṣọmọ kékeré. So Sunday is over 50 now. Ìyá, ṣe pórí ẹ pé ẹ gbádùn? Ẹni wọ́n yìnbọn fún Sunday Igboho, ìbọn yẹn wá lọ bá ẹlòmíì, ẹni yẹn wá kú. So Sunday Igboho ló pa onítọ̀hún. Iná ẹ̀wọ̀ excuse, ṣé ẹ̀yin ìyá, ṣé ẹ̀ mú gbó ni? Àwọn tó mú gbógun orí wọn péjọ orí yín lọ. Wọ́n yìnbọn fún yàn, ìbọn yẹn lọ bá ẹlòmíì. Sunday Igboho protected himself. Ẹni tó yìnbọn fún Sunday Igboho, ṣó rere Sunday Igboho ni? Ẹ no, ẹni tó yìnbọn fún Sunday Igboho, ṣó ń bá Sunday Igboho ṣiṣẹ́rẹ́ ni? Màmá, mò ń béèrè lọ́wọ́ yẹn, má ya wèrè. Ṣé ẹni tó yìnbọn fún Sunday Igboho, ṣó fẹ́ Sunday Igboho fún rẹ̀? Ṣó rere Sunday Igboho? Ṣé ọlápátí kò lápátí? Ọmọ rẹ̀ wo ló wà nínú ìbọn? So tó bá ìbọn tó yìn fún Sunday Igboho yẹn, àwọn wọ́n yìn fún pé kó lè bá a lówó. No, màmá, ó yẹ káwọn yín lọ tẹ àbí ẹ ti ní dementia ni? Ó yẹ káwọn yín lọ test ọpọlọ yín. Wọ́n yìnbọn fún Sunday Igboho, ìbọn yẹn wá ta ọlọ́bẹ̀ lòmíì, ẹ wá pé Sunday Igboho lápàyàn nítorí ẹ̀. Ẹ̀yin lẹ sọ ẹsìkì Sunday tẹ̀lé ní pé Sunday Igboho àpàyàn ní kó lè bàbá Adélábù tó ti yìnbọn fún báyìí, ṣé níbọn yẹn lọ bẹ́ẹ̀ lòmíì? Ó Sunday Igboho kó dúró ní kòròfo. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹjọ́ ẹ ṣàánú ajé. Kí Sunday Igboho dúró ní kòròfo, ìbọn tí wọ́n yìn fún yẹn, kí ìbọn yẹn kọjá ẹ̀mí olódì ẹ̀. Ó náà láyé ta lára ni, ó tún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. The same way táyìn fi ń ṣépè burúkú lórí ìkànnì, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí ṣó yẹ kó yàwó ní, ṣó yẹ kó ya wèrè ní ká máa pè é? Because I just love her. If she don't come outside and say aláwọn lílọ, ah, I will still be supporting Sunday Igboho. I will still be talking to her in a respective way. I will still be calling her to order with my shows. I know I cannot call on her show again, but I will still be calling her to order. Mo máa ṣe show 2 minutes, 5 minutes, 10 minutes láti máa pè call her to order because I just love her. Èmi máa mú nǹkan dání gan. The day she respected me, I said, and sister mi, ó ti tán náà nìyẹn. And she stopped that show, even though I will not say she don't have what to say again. She can still continue ranting, yelling, cursing, abusing, insulting. She can still continue doing that. But she said, "Ah, sister mi, ó ti tán náà nìyẹn." I respected her a lot. But ẹ̀yin ìyá yìí tó yẹ kẹ́ pé ṣó yẹ kó bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá Onítìrí fílàfù tó pẹ́ ìlẹ̀bí, ṣó yẹ kó bẹ́ẹ̀, ṣe máa ní ká yí ẹ̀ bàjẹ́. Ẹ mọ̀ pé ìbáyé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́. Ṣé ẹ rí pé àwọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti ń ṣá? Ẹ rí ìkànnì yín. Ẹ̀yin ìyá yìí, wàláì tàláì sùmọ́ ìbílẹ̀ àdàsíláwà, ẹ rí pé àwọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti ń ṣá. Oh, despite the makeup, the pancake, èmi ní no makeup, no pancake, nothing, nothing. Mo like makeup, bẹ́ẹ̀ mi ò ní time láti apply ẹ̀ kí n tó lọ bí iṣẹ́, kí n tó dé, kí n tó. Àwọn tí wọ́n apply ẹ̀, máa ń kí wọn, máa ń yìn wọn. When I was in Nigeria, tó yẹ pé mo ráyè, ah, makeup kí a ní máa ní ṣe makeup, kí a máa ṣe makeup when I was in Nigeria. But here, ká tó lọ fàṣẹ kìíní, fàṣẹ kejì, ká tó dé, ká tó wá dáná, ká tó ṣe gbá, ká tó ṣàwò, àyè tó nǹkan láti apply makeup. So ẹ dẹ̀ rí wípé ṣó yẹ kó bẹ́ẹ̀ ti ń ṣá gbogbo, despite all her makeup tó ń ṣe, ó ti ṣá because ọkàn ẹ̀ ò balẹ̀, kò ṣiṣẹ́, kò ṣàbọ̀. But she have to come outside every day láti wá ṣépè lé àwọn bàbá kan, and many people will come after her and ṣépè lé. Ẹ̀yin ìyá burúkú yìí, ṣe lè gbé àwọn ọmọ yín síta káyé máa ṣépè lé wọn, wọ́n yẹn ṣépè lé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? People go to the extent of bringing out her history wípé àbí sẹ́wọ́n yín ní yọ̀yẹ́ ẹ̀ lẹ́nu. Gbogbo yín mórí mù, ẹ máa kọ́ lẹ́yìn kámẹ́rà ẹ kíní kan ẹ lẹ́nìkan. The more you come, ta ló mọ̀ kó lóyún lọ́yọ̀ọ́? Àwọn èèyàn ò mọ̀ yín. They will come for ṣó yẹ kó bẹ̀, wọ́n á ṣépèlé, wọ́n á ṣépèlé àwọn ọmọ ẹ̀. Sórí tí yín wọn ò wà. Ṣó yẹ kó bẹ́ẹ̀ kàn jọ iye ọmọ ogun tó torí bonú omi gbóná ni òun lè fi ń rúgbó. I wouldn't have come for her. Bẹ́ẹ̀ tó pé ó bìlí pé òun ya wèrè ju màálù lọ. Kò rẹ́ bóun ṣe lè sáré tó, òun ò lè sáré tó bọ̀n. She came after me and said, aláwọn màálù wèrè tó sọ pé ẹlẹ́yẹ̀ bí ẹyẹ elephant yẹn. Mo ń bẹ̀ yín èèyàn, please, ẹ jọ ìfi mo kí ni wà lórí page Yorùbáwùyí lórí Facebook, mo pè síbẹ̀ tó ní ẹlẹ́yẹ̀ bí ẹyẹ màálù àbí ẹlẹ́yẹ̀ bí ẹyẹ elephant. Please, I just want to know that guy. Ẹ tó ní voice yẹn lórí page tó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ bá mi get ẹ. Tẹ bá get ẹ, lágbára Ọlọ́run Ọba, á get ìyàwó tàti àtó bá níyàwó, á rí fọ́tò ìyàwó ẹ̀. Tó bá sì níyà láyé, á rí fọ́tò ìyá ẹ̀. Èmi ò ní bàjà, èmi ò ní bu, nítorí pé mo lọ́kọ ńlé, mo dẹ̀ máa respect ọkùnrin púpọ̀. Mo like máa respect àwọn ọkùnrin, ah, because you dare not come for my husband. If you come for my husband, màá rún tí ẹ mọ́gi is a ah tí a yẹ̀ mọ́ mi lọ́wọ́. So I don't like coming for people's husband. Kẹ́kọ̀ọ́ rí fọ́ ó wà lórí page mi, mo post ẹ̀ síbẹ̀. Tètè báwo lórí show ṣe yẹ kó rí bẹ́ẹ̀ tó ní ẹlẹ́yìn bí ẹ̀yẹ elephant, ìyá tó lè forí gbá spiritually. You say you guys are sending spiritual attack, we know, but àánú yín ṣe mí, mo sì yẹn fi tó ń dùn mọ́ yín nínú ẹ̀ kàn fi rọ. Wàláì, ìrìn àjò yìí, Ọlọ́run ló ń rìn, Elédùmarè ló ń rìn, àwọn alálẹ̀lẹ̀ Yorùbá ni wọ́n ń rìn. All your spiritual attack, ẹ kàn máa fi nǹkan tó dùn mọ́ yín di ni súnmọ́ mọ́ bẹ̀rẹ̀ láìlẹ̀ nǹkan ń ṣe yín lábẹ́lẹ̀, ẹ̀ lè sọ síta ni. Yorùbáwùyí, mi ò ní fi ọwọ́ mi ṣe aburú sí ọmọ ẹ̀dá ádámọ̀ kan. Mi ò ní kọjú ibi Sí ọmọ ẹ̀dá ádámọ̀ kan. Ṣùgbọ́n téèyàn bá kọjú nǹkan sí mi, ah, tọkọ ni tọmọ ni, tí nǹkan mi tí mi tí òmi ni, tí èèyàn bá kọjú nǹkan kankan, ah, ah, Sunday Igboho lẹ́sìn rí pé yìnbọn fún ìbọn yẹn lọ bí ẹnìkan. Tẹ́ bá yin anything yìí, anything, àdúrà yín ni kó má dùn. Tó bá dún, tọkọ taya tọmọ tẹbí tará lẹ́jọ́ máa jó. Àwọn tó ń wọ̀ yẹn bá yín jó ń bẹ̀. Súnmọ́ bìlà ilẹ̀ síláwà. Ọlọ́run ló rìnrìn àjò yìí. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá náà dìde wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. A máa bọ́, a máa gba Yorùbá nation. Ìgbà àkókò láàtì ìmọ̀. We will not keep quiet. We will continue campaigning, giving awareness both locally, internationally, fún àwọn èèyàn láti mọ̀ wípé Nigeria is a scam. Ọ̀fọ́n òtítọ́ sí gbẹ̀gìrì Nàìjíríà. Kó ní kálukú gbé ẹ̀kọ́ ẹ̀ dání, kó ní kálukú lọ sí mother's tent tiẹ̀, kó ní kálukú lọ sí ilé bàbá, ilé ìyá ẹ̀, káwúsá lọ lọ́tọ̀, kí Yíbò lọ. We are not one. Ǹjẹ́ káwọn Yíbò máa bára wọn jà? Ṣe rí ìjà Haúsá sáúsá? Ṣe ti rí Fúlàní sí Fúlàní? Ẹ ti ìjà Yorùbá sí Yorùbá lẹ̀ ń rí. Mo mọ̀ bíyà, because I have few minutes. Fẹ́ play ọ̀rọ̀ wèrè yìí. Ìwọ kọ́ yà. Ìyá, ìrìn àjò ọmọ Yorùbá ò ṣe pàtàkì sí ẹ.
Ká ní irú Sunday yẹn tọ́nà jẹ́ kó lọ declare ṣé kó máa bá gbogbo ìrìnàjò jẹ́. Wọ́n máa condemn declaration, wọ́n máa condemn ẹ̀. Ẹgbàá mi sọ fún wọ́n máa condemn ẹ̀. Because wọ́n tó máa declare, ó gbúdọ̀ ní any criminal record.
Ṣé ìyá yín ò ní criminal record? Tí ò bá ní, Ṣábíọ́lá ò ní. Ẹ ló máa declare, kò gbọdọ̀ ní criminal record. Ṣábíọ́lá, Abíọ́lá ọkọ ìyá yín kò ní criminal record. Ẹ̀yin wèrè aṣòṣì mámọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó gbọ́dọ̀ ní any criminal record. Wọ́n tó máa declare. Bàbá kí Báyọ̀ lè declare láyé. Ẹ máa lọ ṣe mistake, wọ́n lọ declare. Ah, àdé náà Ọlọ́run tó bẹ̀rẹ̀ pé Ọlọ́run ló rìn, Ọlọ́run ló mọ̀ mọ́ tó bẹ́ẹ̀. Ìmì ni o. Gbogbo ẹ̀yìn alábọ̀dé tó jẹ́ ọmọ Yorùbá, tó wà nínú army, tó wà nínú navy, tó wà nínú air force, tó wà nínú ọlọ́pàá, tó wà nínú immigration, tó wà nínú custom, tó bá jẹ́ alábọ̀dé ilẹ̀ Yorùbá máa bí o. Gbẹ̀rù máa ní pé ẹ ọmọ wa ní ó tọ́lẹ̀ ń gbọ́ sí o.
Lẹ́nu ẹ sàn.
Kẹyà dúró jẹ́jẹ́ yín, ó péjú kẹwàá da ọmọ Yorùbá láàmú tó máa gbé.
Wèrè bó ṣe wà, ẹ̀yin àmì, ẹ̀yin kìíní kan, ó wọ̀nà àwọn àbúrò ẹ̀ dídìrín. Ẹ̀yin àmì, ẹ̀yin alábọ̀dé àní ẹ má bọ́ tẹ̀lé ọ declare. I declare yín, ògùn ló máa pa yín.
Ọmọdé. Èyí náà máa ń lò tó máa ní ọmọ náà lànà síná. À ń fún ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ sí i. À ń fún ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Wèrè wèrè.
Ẹni tí ò bá láyà, gbogbo kọ́nà mọ́yàn kan yẹn, ẹni kò yẹ kó wáyé mọ́ àti gbàdí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi listen sí ibi yìí dáadáa. Ó lẹ́ni tí ò bá láyà kó má jáde. Gbogbo pé ọmọ èèyàn kan yẹn kò yẹ kó wáyé mọ́. Ṣé mo wípé ní bàbá Akíntóyè, wọ́n lẹ́ni òkùnkùn ní bàbá Akíntóyè. Please listen to this place very well. After this place, I just want to see your comments. Ma ṣó yìí after bí màá filẹ̀ fún yín, so wàá máa gbọ́ comment, màá máa kàkà comment. N fẹ́ sùn sẹ́yìn díẹ̀.
Ẹ má kojú ìjà kọ́mọ Yorùbá o. Ẹ má kojú ìjà kọ́mọ Yorùbá o. Àwọn tó ń lò yìí, tẹ́yìn ń lò tẹ́lẹ̀ fi kojú ìjà kọ́mọ Yorùbá tó yìí tó ń lò yìí, ilé ayé mọ̀ dàbí ilé ayé kò sí ọ̀gá tó ṣe sí o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ó ti rógò. Bẹ̀rẹ̀ lẹ́lẹ̀ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọlọ́pàá Yorùbá lẹ́yìn. Fúlàní á sì kọ́ pé àmì tíjọba Yorùbá bá jáde jáde bá bọ́ta, ẹ má kojú ìjà kọ́mọ Yorùbá o. Ẹ má kojú ìjà kọ́mọ Yorùbá o. Àwọn tó ń lò yìí, tẹ́yìn ń lò tẹ́lẹ̀ fi kojú ìjà kọ́mọ Yorùbá, ṣe gbogbo Fúlàní lábẹ́ ẹ̀lẹ́ àti yóò sọ́gbọ́ yìí. Kò ní pẹ́ yín o. Àwọn tó rọ yìí tó ń lò yìí, ilé ayé mọ̀ dàbí ilé ayé tí yín o. Ọmọ wọn sí nílẹ̀ yẹn o, tó fẹ́ lò yín, owó sí yín dànù yìí o.
Wèrè.
Owó sí lọ́lọ́ máa ṣe gbogbo yín o. Ilẹ̀ Yorùbá máa gbogbo yín mi ni o.
Ẹ gbọ́.
Alábọ̀dé tó jọmọ Yorùbá.
Wọ́n máa waste wọn.
Tó wà nínú navy, tó wà nínú air force, tó wà nínú ọlọ́pàá, tó wà nínú immigration, tó wà nínú custom, tó bá jẹ́ alábọ̀dé ilẹ̀ Yorùbá máa bí o.
Wèrè.
Gbẹ̀rù máa ní pé ẹ ọmọ wa ni ó tọ́lẹ̀ ń gbọ́ sí o.
Ṣé ń gbọ́?
Dá sí.
Ìgbẹ́ni máa sọ pé ọmọ wa ni. Ṣé ń gbọ́? Àwọn ẹni bí.
Kẹyà dúró jẹ́jẹ́ yín, ó péjú kẹwàá da ọmọ Yorùbá láàmú.
Ẹ ló ṣì.
Èyí náà máa ń lò tó máa ní ọmọ náà lànà síná.
Ẹ.
À ń fún ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ sí i. À ń fún ní wọ́n ní
Ẹ bá fún ọwọ́ ní, ẹ lọ jà, ẹ lọ jà.
Ẹni tí ò bá láyà, gbogbo kọ́nà mọ́yàn kan yẹn.
Ẹ máa gbọ́ o.
Kó wáyé mọ́ àti gbàdí àti ndẹ́bá ní ẹgbẹ́ sára.
Ṣé ń gbọ́?
Àti gbàdí. Ṣéègè àwọn ẹni Ọlọ́run fẹ́ ló gbàdí o, ẹ gbà wá o. Ìgbàdí, gbogbo ohun tẹ́ bá ní ẹgbẹ́ sára. Àbá Akíntóyè dẹ̀ ń gbé màlúù mi, àbí yóò pa màlúù àbó ń gbé màlúù mi, ẹni ká má tẹ̀lé. Èyí dẹ̀ fẹ́ ló gbàdí. Àṣírí ti tú o, ìgbàdí. Àwọn wèrè sọ̀rọ̀ lóṣì. Ọmọ Yorùbá tó bá dá yín dúró, ẹ̀nà nígbàdí. Yéyéyéyéyéyé, ọmọ Yorùbá tó bá dá yín dúró, ẹ̀nà gbàdí. Dúpẹ́ ní tìrì ṣó ráyè ẹ̀, ẹ ráyè ara yín, ṣé ẹ ráyè yín lóde? Irọ́ bàtí yín jẹ́, irọ́ fọ́ tí yín lójú.
Because àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá jẹ́ Fúlàní ni, Fúlàní pa ọlọ́pàá kan ṣé lánàá àbíjẹta lọ́jọ́ tó lè travel kó lọ síta rẹ̀. Ṣé rí ẹ̀tọ́ náà bá gbé ìrìn àjò lé lọ́wọ́, ẹ̀yin wèrè tẹ́jọ́ movement yìí, ẹ máa ní láì jẹ́ àwèrè òkú kan, ẹ má gbé ẹjẹ́ àwèrè yẹn wá wájú mi mọ́ o, àbí kẹ́ má gbé ẹjẹ́ àwèrè yẹn máa parọ́ káàkiri social media pé láì jẹ́ àbáyé ẹ máa kó lẹ́ lọ́pìn gbogbo sẹ́ẹ̀tì ẹ̀kọ́ báyẹn oríṣi.
You see them? Wọ́n lè má gbé àìdíyàwó kankan wá síwájú wọn mọ́ o. Àbí kíní? Ok, mi ò bí akíní bóyá. Oh, má worry. O lè escape ẹ̀, wọ́n ní kò loud. O lè escape, a máa tún ẹ play. Àwọn ní kò loud, a máa tún ẹ play. Àmì ìmọ̀.
Bẹ́ẹ̀ náà àtàwọn ètò wọn pẹ́sọ̀ bọ́sẹ̀ èmi àsọ̀rọ̀ báyìí, ó ẹ̀kọ́ ní pé bàbá àwọn èèyàn lélẹ̀ láti lábẹ́ ilé tàbí yóò sọ́gbọ́ yìí kò ní pé yín o. Àwọn tó rán yín, tó ń lò yín, ilé ayé wọn dàbí ilé ayé tí yín o. Ọmọ wọn kọ̀kọ̀ tẹ́ ẹ bá ní dá sí, ẹ má dá sí o. Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí.
Àwọn army Àwọn sójà.
Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí. Tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ o. Tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ. Especially ẹ̀yin ọlọ́pàá, tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ. Ilẹ̀ Yorùbá ti dúró, ìjọba Yorùbá dẹ̀ máa wọlé.
Tuale.
Àti ilé ìjọba Yorùbá máa wọlé. Gbogbo right yín tẹ́ mọ̀ yẹn, tẹ́ mọ̀ pé right yín ni pé kẹ́ máa defend ìran tí yín tó wà nínú constitution, international constitution, pé ìran yín ẹ̀ lè kojú ìjà sí ìran tí yín. All the forces, both navy, the army, air force, all of you pátápátá. Tí ń tẹ̀lé lè wádìí ni.
Onírọ́.
Ọ̀fẹ́ bẹ̀yìn mò ń rọ̀ yẹn ni. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá àtàmì.
Àparọ́ jẹun.
Tíjọba Yorùbá bá jáde, jáde bá bọ́ta, ẹ má kojú ìjà kọ́ ọmọ Yorùbá o.
Adélé, ẹ má kọjú ìjà kọ́ ọmọ Yorùbá o. Ẹ má kọjú rèrè. Jẹ́ kí n fast forward síwájú díẹ̀. Súnmọ́ wájú o.
Ibi tá à ń lọ sójú ọlọ́mọ tó ni. Gbogbo ẹ̀tọ́ rán níṣẹ́ irú yẹn tẹ́ ẹ̀ fi tọmọ jẹ, ẹ jẹ́ kó ní pé ibi tá à ń lọ tó ni.
Ojú ọlọ́mọ ò tó lọ ń lọ ń sìn o.
Gbogbo ẹ̀yin forces tẹ́ wà ní armed forces, anywhere tẹ́ bá wà, ẹ ṣọ́ra yín, àdín lọ́wọ́. Nígbà tó ń ṣe election, tó ń ka Tinubu campaign, Obi campaign, Atiku campaign, ẹ lè rí Yorùbá nation kọ́ lọ́jú wọn lọ́wọ́ o. Àwọn tó ń lò yìí, tẹ́yìn ń lò tẹ́lẹ̀ fi kojú ìjàjọmọ Yorùbá yìí, gbogbo plan lábẹ́lẹ̀ àti yóò sọ́gbọ́ yìí kò ní pé yín o. Àwọn tó rán yìí, tó ń lò yìí, ilé ayé wọn dàbí ilé ayé tí yín o. Ọmọ wọn sí nílẹ̀ yẹn o, tó fẹ́ lò yín owó sí yín dànù yìí o. Owó sí lọ́wọ́ máa ṣe gbogbo yín o. Ilẹ̀ Yorùbá máa gbogbo yín mi ni o.
Ṣé ń gbọ́?
Gbogbo yẹn alábọ̀dé tó jọmọ Yorùbá tó wà nínú army, tó wà nínú navy, tó wà nínú air force, tó wà nínú ọlọ́pàá, tó wà nínú immigration, tó wà nínú custom, tó bá jẹ́ alábọ̀dé, ilẹ̀ Yorùbá máa dín o.
Ṣé ń gbọ́ asínwín?
Gbẹ̀rù máa ní pé ẹ ọmọ wa ni ó tọ́lẹ̀ ń gbọ́ sí o, ẹ má dá sí. Ẹ wá dúró jẹ́jẹ́ yín, ó pẹ́ ju ẹ wá da ọmọ Yorùbá láàmú. Èyí ló máa ń lò tó máa ní ọmọ náà lànà síná. À ń fún ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ sí i. À ń fún ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọ̀lẹ. Ọ̀lẹ.
Ìyá ọ̀nà sọ ẹni tí ò bá láyà, gbogbo pọ́nà mọ́yàn kan yẹn, ẹni kò yẹ kó wáyé mọ́ àti gbàdí.
Ṣé ń gbọ́? Àti gbàdí, ìgbàdí, ìgbàdí o, àtòǹdè àti fúnpá, àti gbàdí, àtòǹdè àti fúnpá. Wọ́n ní kẹ́kọ̀ọ́ dání, wọ́n lè bá Akíntóyè ń pa màálù. Ìgbàdí ò kì í ṣoògùn o. Ah, tí yín máa rún ní ẹ̀yìn pípù yìí. Ìgbàdí ò kì í ṣoògùn, ìgbàdí ò ṣoògùn o. Aláyé yín máa yẹ níbẹ̀ yẹn ń tẹ àwọn èèyàn yẹn sọ̀rọ̀.
Ẹ bá ní ẹgbẹ́ sára ọmọ Yorùbá tó bá dájọ́, ẹnà gbàdí.
Gbogbo nǹkan bá ní ẹgbẹ́ sára. Ọmọ Yorùbá tó bá dá yín dúró, ẹ̀nà ẹ̀nà nígbàdí ọ̀nà ẹ̀nà. Ẹ jọ, comment section là ń lọ báyìí. Ibi tọ́rọ̀ yìí dẹ̀, wọ́n ti lọ́wọ́ comment section. Yeah! Yeah! Ọ̀rọ̀ sì ọ̀lẹ́ ọ̀lẹ́, ọ̀rọ̀ sì lọ́wọ́ comment section. Ìgbàdí, ìgbàdí àtọlóńdè, ẹ̀yin pípù yẹn ní gbádùn. Kí ẹ bá tàwọn èèyàn irú ẹ̀bá kí tó yẹ ló máa lù dúdú. Ẹ̀yin èèyàn má rẹ́rìn o. Comment section, opinion yín mo fẹ́ rí.
Mo kàn fẹ́ rí opinion yìí ni. Ẹ má rẹ́rìn o. Bẹ́ẹ̀, kí ló dé tẹ̀sán pé Bàbá Akíntóyè ń lo oògùn, pé ní òkùnkùn ní Bàbá Akíntóyè? Ṣé ìgbádùn yẹn ńkọ́? Ìgbádùn jẹ́ capsule? Ṣé injection ìgbàdí? No, ṣé injection ní ìgbàdí, àbí ìgbàdí jẹ́ capsule? Ẹ ní gbádùn. Ọlọ́run aláì Ògún mọ̀ pé ẹ ní gbádùn, Ṣàngó gan mọ̀ pé ẹ ní lálàáfíà. Ọlọ́run, ẹ ní gbádùn. Ìgbàdí, ìgbàdí. Ṣe pé onírọ́ ni wọ́n? Bunch of liars, bunch of deceit. Àwọn yìí náà sọ pé bàbá Akíntóyè ó ń ṣe dúdú, ẹni òkùnkùn ni, ó ń ṣoògùn. Akíntóyè ń ṣoògùn, Akíntóyè ń ṣoògùn. Ṣé ìgbàdí tẹ fẹ́ lò yẹn, Báíbù ni? No, mo ń bí ni. Ṣé Báíbù náà fi dìgbàdí yẹn? Kùránì náà fi dì? Kò kí ń ṣoògùn. Ẹ rẹ́ àwọn ṣoṣo yìí máa mú. Ẹ jọ̀ọ́, if you have not subscribed to Yorùbáwùyí YouTube, ó jẹ́ subscribe. Ẹ bá wa subscribe, ẹ̀yin màmí, ẹ̀yin bàbá mi, má wọ ẹnu mi lásán o. Ẹlẹ́nu jábàjábà, ẹlẹ́nu jóbójóbó, ẹlẹ́nu jẹ́bẹ́jẹ́bẹ́, ẹlẹ́nu jábàjábà. Please, ẹ subscribe sórí Yorùbáwùyí náà ni orúkọ táwa ń jẹ. Yorùbáwùyí náà ni mò ń jẹ. Ẹ kàn subscribe sí Yorùbáwùyí platform, so YouTube, Facebook, ẹ follow mi. Ẹ bá wa tẹ thumb up tẹ bá láì nǹkan tá à ń sọ. Ẹ comment, ẹ jáde comment section. Èmi kúrò ní mo ń wo comment o, mo ń ka comment o. Èmi máa ń ka comment dáadáa because bí ìṣe lọ sí school yìí, mo ṣe lè ka A for apple, B for ball, C for cat, O for onítìrí, A for Abiola, M for Modúpẹ́. Moa ó ti lọ, wàláì. Ẹ mọ̀ moa ó ti lọ, ó ti lọ gan ni. Irọ́ yín wàhálà kò ló fò ní. Ẹ ṣé. I love you, love you. See you later. Bye bye. Love you. Thank you.
Audio Jungle.